How are you? And this is a very quick one. Ẹ jẹ́ ká kíra wa díẹ̀, especially gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ jẹ́ ká appreciate Ọlọ́run fún oore tó ṣe fún wa lánàá. Òde ni wípé ipò agbára kì í ṣe tí ẹ̀dá kan lè fi agídí gbà bí kì í ṣe pé Ọlọ́run bá fi fún ni. Ọlọ́run tí wàá máa ń fi fún yàn kì í fún yàn on a platter of gold. You have to work for it, and that was what we just did. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìwé mímọ́ Bíbélì ó ní ní lílépa ẹ lépa, ní gbígbà ẹ ó gbà padà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, and I personally thank God for his grace and mercy that I have never ventured into anything unsuccessful. Eléyìí tí n bá rí i pé kò wà successful, mo máa ń tètè jáde. Ìdí ni wípé ilé burúkú òṣòro wọ̀ lọ́dọ̀ mi, èèyàn kì í pẹ́ ń bẹ̀ ni. So a ti campaign fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tinubu ti wọlé. Àwọn èèyàn kan sọ pé kò lè wọlé, but àwọn èèyàn kan ní faith wípé ó máa wọlé, ó wọlé. Àwọn èèyàn kan wá nígbàgbọ́ wípé wọn ò ní búra fún un, àsìn ló kàn wọlé ni, wọn ò ní búra fún un, especially àwọn fake pastors, fake prophets and fake prophecies. Máa reflect lórí ìyẹn díẹ̀, máa wá sọ̀rọ̀ lórí woman kan atókùmọ̀kú ka mọ̀nàrún mọ́rì. Yorùbá ní téèyàn bá ti dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni lèèyàn bọ́ fún. Ṣùgbọ́n àwọn àgbà kan wà tó jẹ́ àdàgbà mọ́ dànù, àdàgbà jẹ́ra òfù, tọ́já wípé ọpọlọ kọ́bọ̀ ò sí lórí wọn, làákàyè kọ́bọ̀ ò sí lórí wọn. Wọ́n ń pe woman yẹn ní Àjíkẹ́ ń dúpẹ́. Now, kálukú wà entitled sí opinion ẹ̀, kálukú wà entitled sílé ayé ẹ̀, kálukú wà entitled sí nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. As far as we are concerned, we have came, we have saw and we have conquered. Ẹni tí ò dùn mọ́ nìkan ni kó lọ hug transformer. Ẹni tí ò dùn mọ́ nìkan ni kó lọ balẹ̀ ayé rẹ̀ jẹ́. But on our own side, we've tried our best. Kí ló gbé wa d'Àbújá ni pé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní tá a bá pa bá tá a bá ta ṣe làátọ̀, tá a bá tọ́ yóò dẹran onídìí, yóò dẹran àpadànù. Ìdí nìyẹn tó gbé wa wá sàbújá. And many things tá a padà ṣe l'Àbújá, we did it intentionally. We are still going to do more láti fọ́ yín lórí, láti da orí yín rú, láti bà yín nínú jẹ́, torí pé ìdùnnú lẹ̀ ń wá torí ìṣubú tiwa, torí pé ìdùnnú lẹ̀ ń wá torí ìbàjẹ́ tiwa, because ìdùnnú lẹ̀yin wá lórí lílọ sílẹ̀ tiwa. You don't believe what we believed. You don't follow this man. Gbogbo yín lẹ kórìíra ẹ̀, gbogbo yín lẹ rí wa nírìí wípé torí owó la fi ń ṣe é. But we can tell you categorically that none of us, none of us ever collected anything, and a ní expectation pé nìkan kan fẹ́ fún wa lówó. Mi mọ mentality àwọn èèyàn kan, tó bá ti ń ṣe nǹkan, torí owó nìkan ló fi lè ṣe. Wọ́n gbàgbé integrity, wọ́n gbàgbé ìfẹ́, wọ́n gbàgbé commitment, wọ́n gbàgbé ẹ̀tọ́, because lọ́kàn tí wọ́n, they can never do anything for free except tán bá gba owó. Èmi Àkàndá máa ń ṣe gbogbo nǹkan tí mo máa ní ẹnu ọ̀rọ̀ lé lórí. Yes, kí n dẹ̀ tó bá yàn jà, mo máa rí i pé mo di ẹ̀rí dání, mo máa ní fire power tí mo fi lè knock ń tàn tí n bá fẹ́ bá yàn jà. Ọkàn kan ni mo fi máa ń ṣe nǹkan tí n bá fẹ́ ṣe láyé. When I want to follow you, I follow you with all my heart.
And when I want to back off, I back off with all my heart, and I will let you know that I am backing off. Kì í ṣe wípé màá máa rẹ́rìn sí ẹ, màá máa sọ̀rọ̀ ẹ láìdá lẹ́yìn. No, màá jẹ́ kó mọ̀ wípé ọ̀rẹ́ ẹ̀ ní mí tẹ́lẹ̀ o, ṣùgbọ́n mo ti dọ̀tá ẹ, so that wàá lè mọ bó ṣe fẹ́ sá fún mi. Ò ní lè fọ̀rọ̀ àṣírí sí mi lọ́wọ́ mọ́, èmi náà ò lè fọ̀rọ̀ àṣírí sí ẹ lọ́wọ́ mọ́. Ìyá ìyá mi máa ń sọ̀rọ̀ kan wípé ọ̀rẹ́ ò kì í dín, ọ̀rọ̀ ni máa ń dín. Ṣe rí, ó máa rọrùn fún wa kí n mọ́ sọ̀dà kejì láti gòkè nílẹ̀ Yorùbá, láti débi gíga nílẹ̀ Yorùbá, láti jọ fohùn ṣọ̀kan nílẹ̀ Yorùbá, because we always look at the negative side of everything. Kò sí nǹkan tó bad bá a ṣe support Tinubu. Lọ́dọ̀ àwọn èèyàn kan, ó bad. Opinion tiwọn ni, it doesn't have anything to do with us. Kò sí nǹkan tó bad láti wá sí ìlú Àbújá fún inauguration, but lọ́dọ̀ àwọn èèyàn kan, ó bad. Kò sí nǹkan tó bad láti record fídíò, but lọ́dọ̀ àwọn èèyàn kan, ó bad. Kò sí nǹkan tó bad láti fi ìdùnnú èèyàn hàn, because Yorùbá ní inú dídùn ò ṣe é pamọ́ra. When you are happy, it shows. Téèyàn bá ní sadness, tó bá ń pretend pé òun wà happy, ó máa hàn fáwọn ọ̀jọ̀gbọ́n wa mọ̀ pé inú ẹni yóò dùn. Happiness tó hàn lójú ẹ̀ yìí, ó hàn àti ẹ̀ ni, by mistake ni, ó ní reason. So wíwá ta wá sílùú Àbújá, oríṣiríṣi àwọn èèyàn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní against wa, bú wa, fi wá ṣe yẹ̀yẹ́. Meanwhile, àwa tí wọ́n ń ṣe gbogbo yẹn sí, kò ní impact lára wa, because àwa tá à ń ṣe mọ̀ wípé kínú ó lè bí la ṣe ń ṣe. A mọ̀ wípé ká ẹ lè banújẹ́ la ṣe ń ṣe. A mọ̀ pé ká ẹ lè forí sọlẹ̀ la ṣe ń ṣe. A mọ̀ pé máa react, torí ẹ̀ náà la ṣe ń ṣe, because n tẹ́ rò pé ó lè ṣẹlẹ̀, a jẹ́ kó yé yín pé ó ṣẹlẹ̀. When we were coming, tẹ́ ẹ rí fídíò, kò sépè tẹ́ ẹ̀ sẹ́tàn, kò sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tán. N tẹ́ ẹ sọ ni pé àtó bẹ́ẹ̀ láti ní ẹ Eagle Square, and kò sí nǹkan tá a lè fi jẹ́ kó yé wípé ókè o, kì í ṣe pé a débẹ̀ lásán o, àwọ̀ ọbẹ̀ o, kì í ṣe pé àwọ̀ ọbẹ̀ lásán, a ní effect níbẹ̀. Are you getting me? Ìyẹn ti fi hàn wípé kò sí nǹkan méjì tá a lè fi jẹ́ kẹ́ mọ̀ ju pé seeing is believing. Tá a bá ta ṣe là á tọ̀, tá a bá mólè ṣe là á yan, amólè àyan. Kẹ́ ẹ má sọ pé Photoshop ni. Tó bá jẹ́ picture, ẹ lè sọ pé, tó bá jẹ́ picture lásán, ẹ lè sọ pé Photoshop ní jàre, wọ́n gba picture kan l'Àbújá, wọ́n wá bá àsọdẹ́rẹ́ amẹ́sẹ̀ kọ̀ lọ́bọ̀ tá record fídíò. Àǹkẹ́ ẹ má bàa sọ wípé a record fídíò, pé wọ́n a béèrè fídíò lọ́wọ́ ẹni tó record ẹ̀ ni. Torí ẹ̀ ló jẹ́ káwa náà wà ń bẹ̀ ká record ẹ̀ mọ́ra wa. Now, woman tí wọ́n ń pè ní Àjíkẹ́ ń dúpẹ́ yìí, bóyá Àjíkẹ́ dẹ̀ ń sunkún ni, because mi rò pé èèyàn lè máa dúpẹ́ ọpẹ́. Kí ni kí lorúkọ ẹ̀ ń dá? Number one, mo nígbàgbọ́ wípé ẹni yóò sí ní Nàìjíríà. Majority àwọn tí ò sí ní Nàìjíríà bí lè pé àwọn ti wà láyé kan tó ju ti others lọ. Majority àwọn tí wọ́n wà ní Nàìjíríà, wọ́n máa ń ṣe bí ẹni pé wọ́n feel pain sí wa ní baba ńlá arọ ni, because to the best of my knowledge, ká ní woman yóò support nǹkan tá à ń ṣe, ká ní nǹkan tá à ń ṣe ò dáa, does it mean pé kò sí positive aspect of what we were doing? Does it mean wípé kò sí ìkankan nu tá a ṣe tó wá dáa? Because gbogbo fídíò tá a lá ń ṣe yìí, a fi informate àwọn tó wà nílé ni. Àwọn tí ò lè tẹ̀lé wa dé lọ Àbújá, wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ in details, because majority kọ́ ló fẹ́ jókòó ti àwọn local televisions. Majority àwọn èèyàn, majority local television kọ́ ló fẹ́ stream program yẹn live, and majority wọn kọ́ ló fẹ́ show every corner of the programs, and that is what we just did. Gbogbo àwọn television station yẹn, ó níbi tí wọ́n mount kámẹ́rà wọn sí, and they all focused on the main object, which is the swearing in of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. There are a lot of side attractions tí wọn ò lè pick, tí wọn ṣe business wọn. That was what we were there for. Kí wàá ní ta yín lára? Kí ni ń bí nínú? Kí ni ń fọ yín lórí? Ohun tó ń ta yín lára yé wa, n tí ń bí nínú yé wa, n tí ń fọ yín lórí yé wa. Ò ní pé kò sí nínú yín tó máa nírú opportunity bẹ́ẹ̀ tó náà ò ní fẹ́ wá.
Àìwá lórí ọ̀fẹ́ yẹn ní bà yín lọ́kàn jẹ́. And ẹ ti gbàgbé adé tó sọ pé if you cannot beat them, join them. Now you cannot beat us, you cannot join us. Nǹkan tẹ́ ẹ lè resort sí ni pé kẹ́ ẹ mọ bara yín jẹ́ láì kí ń ṣàwá. Kí ló dé? Kí lè fẹ́ mú jáde ńbẹ̀? Kí ni tẹ́ fẹ́ gbà ńbẹ̀? Why tẹ́ ẹ lè sọ̀rọ̀ positively? You just discuss about what happened yesterday, benefit ẹ̀, merit ẹ̀, dismerit ẹ̀, advantage ẹ̀, disadvantage ẹ̀. Kí ni tó yẹ ká béèrè lọ́wọ́ incoming president as a nation, as a tribe, as people? Why can't you think of that? Why focus on Aṣíwájú New Nigeria bloggers? You all know that I, Akande Awikonko, I am not a blogger. I've achieved my aim that I supported somebody, ẹni yẹn dẹ̀ win. Mo dẹ̀ wá láti wá sí final thing, that is, mo wá celebrate ẹ̀, that is all. Kò yọ nǹkan kan kúrò, kò fi nǹkan kan kún nǹkan tí mo fẹ́ jẹ́, but ó add mọ́ story mi, ó add mọ́ history mi, because history will never forget yesterday. Even tẹ́mi gangan bá gbàgbé, ó ti wà ní archive again, ó ti wà lórí media, ó ti wà lórí social media. Social media doesn't forget. Ó máa keep ẹ̀ for as long as possible, unless tí Facebook bá crash generally, unless tí YouTube bá crash generally. Are you getting me now? Nǹkan tá a wá ṣe lábùjá, ká tó dàbùjá, bá a ṣe ń dàbùjá lòkìkí ti kàn ní wọ́n náà ti gbọ́n lé. Are you telling us that we failed? No. Ẹ wọ́n kó lù lọ, wọ́n kó kinní kan. Ẹni tó bá fẹ́ jó, kí ló máa ń jó sí? Ìlù kọ́ ló máa ń jó sí ni? Wèrè lẹni tí ò rí lù tí ń jó. Ẹni tí ò rí lù, tí ò gbọ́ orin, tó bá ń jó, people say, "Ah, kinní kan ti fẹsẹ̀ nìyẹn o." Mi dẹ̀ mọ̀, mi rò pé wọ́n ti mọ̀ lé wọn bẹ́ẹ̀ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí woman yẹn, ó ẹ̀sẹ̀ fẹ́ sí màá yẹn ni. Lẹ́yìn tí ò bá rí lù tó bá ń jó, akólù síta, à ń jó, à ń fìdùnnú àtayọ̀ hàn. Ní tí wọ́n ń pè ní dùnnú àtayọ̀ doesn't know any band about age. Ọmọ ọdún 10 ní ọ ni o, 20 ọdún ní ọ ni o, 100 ọdún ní ọ ni o, ẹni tó ti ju 100 ọdún lọ ń jó tó bá rí nǹkan ìdùnnú. So ọ̀nà tí ìdùnnú àtayọ̀ kálukú ti ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ibi tí kálukú wá ti ń derive joy ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Why focusing on bad side of event tá wa? Kí ló dé tẹ̀ ń sọ wípé à ń jójú ẹlẹ́yà? Láti máa sọ pé ẹ̀ ń jójú ẹlẹ́yà, ẹ wá ń sòṣì káàkiri bíi kinní kan, ṣe é sick ni bàbá ẹ sick. Àjíkẹ́ ń dúpẹ́. I don't know your age, but àdàgbàjẹ́ra òfù ni ọ, kò sí làákàyè lébele fún ọ. Okú lórí, okú ń yè, okú lọ́pọlọ. I don't know, mi mọ táwọn ọmọ ẹ, àwọn ọmọ tó jáde lára ẹ, mi mọ tán máa feel, mi mọ nǹkan tán máa sọ, mi mọ bọ́n ṣe ń wò ẹ́ níran, because ó yẹ kán ti gbé ọ lọ sí Yàbá páùsì kán lọ yí ọpọlọ ẹ wò. You are talking about group of people tọ́dẹ̀ mọ̀ pé tán bá sọ pé èèyàn forí gbálẹ̀, majority wa ló forí gbálẹ̀. Tán bá sọ pé èèyàn sán lórí, ọ̀pọ̀lọpọ̀ nu wa lọ sán lórí. So a mọ nǹkan tó expect. N tó expect ni pé ká máa wá jáde fún ọ from left, right, front, back and center, so that wàá máa fi wá tajà, wàá máa fi wá pawó, wàá fi wá gain attention. No, we may not do that. Mi ì sọ fún ẹ pé àwọn èèyàn ní dẹ lóhùn o, because tówe bá jòwé, ẹni tá a bá lè sọ̀rọ̀, èròjà ń bá àyàn ni. À ń tẹ́ ẹ̀ bá wí fáṣarán kó yáran ṣe kò ní dá. Tẹ́ ẹ̀ bá wí fún aṣọ aràn pé kó mọ̀ sọ aràn mọ́ yóò, tẹ́ ẹ̀ bá wí fáwọn ẹni tó ń bàlú jẹ́, yóò rò pé òun pẹ̀lú wọn náà jọ ń táyé ṣe ni. Because ẹ̀yin tẹ́ ń bú, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí wa, ẹ ò gbé kínní ìdébi tá a gbé dé, ẹ sọ̀rọ̀ débi tá a sọ̀rọ̀ dé. Now, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Yorùbá Nation, tàbí ẹ̀yin tẹ́ lẹ́ nífẹ̀ẹ́ Yorùbá Nation, tẹ́ ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tẹ́ ẹ fẹ́ kí Yorùbá Nation wá, haven't we got Yorùbá Nation ready? I am asking you, ṣé àti achieve Yorùbá Nation with plus Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? We've already gotten Yorùbá Nation. Òye tó ní sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, because kò sí bá a ṣe fẹ́ tàkìtì forí sọlẹ̀, a lè gba Yorùbá Nation without Parliamentary system of, àbí kò sí parliament. Àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ní parliament tí wọ́n lọ́tọ̀ gan, wọn ò tí ì rí nation gbà. Ibo nílé ìjọba wa as a nation? Tabala fẹ́ gba nation nísìn, ẹ wo orú nonsense tí Dúpẹ́ Onídìrí káwọn ẹni ẹlẹ́ni sí. Ìgbà táwọn yẹn ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú dìndìnrìn. Play, mú fídíò yẹn wá, mú fídíò yẹn fún mi, ibi tán ti interview àwọn dìndìnrìn yẹn. Wọ́n ń sọ̀rọ̀ bí òpònú. Ẹ̀ wọ́n sọ fún wa pé àjọ United Nations ti gba, wọ́n ti approve wa. As old as that man is, kó mọ̀ ní làákàyè. Àwọn yẹn náà máa ń pè ní kẹ̀kẹ́kẹ́kẹ́ àtàrí bí agbọ̀n gbèsè. Àtòbálẹ̀ mọ̀ gbéyàwó, because tó bá níyàwó, ó gbọ́dọ̀ níyàwó ńlẹ́ bẹ́yẹn, ó náà dẹ̀ ti máa bí àwọn ọmọ bẹ́yẹn. Ẹnìkan dúró sí United States of America, ń wá ń pàṣẹ fún wọn tó wà nílé, ń wá ní kẹ́ ẹ lọ hijack ibì kan, ẹ kẹ́ ẹ lọ hijack radio station. Ẹ tún wá fẹ́ lọ sí radio station, ẹ rí radio station míì lọ, ó jẹ́ Rédíò Nàìjíríà, ó jẹ́ Rédíò Nàìjíríà. So mi ì mọ báwọn èèyàn ṣe ń ronú now. Dúpẹ́ Onídìrí tí wàá kó wọn sí yọ́yọ́ àti wàhálà. Àwọn ọlọ́pàá ní ìwádìí àwọn sì ń tẹ̀ síwájú lélẹ̀, tó túmọ̀ sí wípé wọn ò ní fi ojú rẹ̀ wò wọ́n, wọ́n dẹ̀ máa sà wọ́n dé stage kan. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ò ní orúkọ méjì, kò láǹ wá lọ títí, kò ní kàrámọ̀ kankan, kò lá ẹ̀ṣẹ̀ ń predict pé kí ló máa jẹ́ kinní kan. Treasonable felony ni, ìbáà jẹ́ treason, ìbáà jẹ́ felony, any of it. Lélẹ̀ tó túmọ̀ sí pé ó ní ìjìyà tiẹ̀ lọ́tọ̀. Ẹ hijack radio station láti make announcement, ìdìtẹ̀gbàjọba ni. Ẹ hijack police station, ìdìtẹ̀gbàjọba ni. Mo tún gbọ́ pé àwọn kan lọ dáná sun police station. So ọ̀daràn mọ́ràn nìyín. Ọmọ tó fọ́ kéǹgbè tán tó tún lọ rèé gbóní sí ọba bọ́á, because ẹ mọ implication nǹkan tẹ́ ń ṣe. Now, nígbà tí à ń jáde, tá à ń sọ fún wọn wípé woman tán pè ní Dúpẹ́ Onítìrí kò ní nǹkan kan lọ́pọlọ. Ó pàdé àgbà lọ́nà, oníkọ́wákọ́ ọlọ́gbọ́n, ó lè jágọ̀ lọ́ bá dàgbà. Ntẹ̀yàn bá ní ni yóò fi tọrẹ. As a leader, kó o tó tí àwọn èèyàn síbi kó gbọ́dọ̀ mọ implication. Nígbà tí èmi ń jáde nígbà yẹn tí mò ń sọ̀rọ̀, ohun tí mò ń kìlọ̀ fún jù ni pé k'anybody má sọ̀rọ̀ nípa ogun o, because majority àwọn tó ń sọ̀rọ̀ l'abroad sọ pé wọn kì í gba Yorùbá, wọn kì í gba nation freely, à ń láti jà, à ń láti jagun. Mo béèrè oríṣiríṣi question lọ́dọ̀ wọn, and that ẹ má déédéé tí àwọn èèyàn sójú ìjà. Dúpẹ́ Onítìrí ti àwọn ẹni ẹlẹ́ni sójú ogun, ó wá kó ọrùn síṣẹ́, ó kù sínú àpò wọn, kò sí nǹkan fẹ́ fi jà. Mi ò rò pé nìkan kan dúró on ground láti bail wọn. Àwọn yẹn nìkan ló máa dá face music wọn, family wọn nìkan ló máa ràn. Mi wàá mọ bí gọ́ọ̀mẹ̀ntì ṣe lè ṣe o, mi mọ gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ pìtì wọn. Wọ́n láti dé ilé ẹjọ́. From there, wọ́n láti ṣeré díẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. From there, wọ́n láti ka àwọn tí wọ́n rán wọn ń ṣẹ́. Wọn kan ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí. Àwọn ọlọ́pàá dẹ̀ jẹ́ kó yé wa wípé ìwádìí ń tẹ̀ síwájú. Now, mo rí oríṣiríṣi àwọn èèyàn tán wá sí DM mi, tán sọ pé ẹ kí n má sọ̀rọ̀ sí Professor Banji Akíntóyè. Ní sórí yín gbálẹ̀, ní sórí yín dàrú ni. Àgbàlagbà tí bá ń ṣe láńgbáláńgbá, kí náà máa ń ṣe sí i? Yorùbá dẹ̀ sọ wípé àgbàlagbà tó so àgbàdo mọ́fùrọ̀ yóò dá láwàdà adìẹ. Àgbà tó so yangan mọ́dì yóò dá láwàdà adìẹ. Tí bàbá ò bá so yangan mọ́dì, kò ní jókòó sí Kútọ́nù mọ́ tí àwọn èèyàn ń tìkùtì. As in, bí bàbá ṣe dàgbà tó, bí bàbá ṣe mọ̀wé tó, bí bàbá ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n tó, máa sọ wípé Yorùbá nation máa fẹsẹ̀ múlẹ̀, Yorùbá nation máa dúró wíẹ̀, ńbo ló ti fẹ́ dúró? Ńgbà táwa tá a kéré gan, tá a kàwé tó wọn, tá a lóye tó wọn, tá a nímọ̀ tó wọn, tá a mọ̀ wípé kò sí Yorùbá nation kankan tó fẹ́ dúró níbi tẹ̀ ti ní president, tá a mọ̀ pé kò sí Yorùbá nation kankan tó fẹ́ dúró Nbi tẹ́ ẹ ti ní, tẹ́ ẹ ti láwọn èèyàn nílé ìjọba, ẹjọ́ là á kọ́ ká tó kọjá. Ẹjọ́ lèèyàn máa ń kọ́, ìjà kọ́. Lóòótọ́, gbogbo wa la mean well fúnlẹ̀ Yorùbá. A fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fáwọn èèyàn wa, a fẹ́ ìgbáyé gbádùn fáwọn èèyàn wa, a fẹ́ kí wàrà tó yin ilẹ̀ yóò sùn wá bọ̀. A fẹ́ káwọn èèyàn kan jẹ wá máyé, a fẹ́ kí wọ́n fi ẹ̀tọ́ wa dù wá, a fẹ́ kí wọ́n fi re wa sàpínlé. Nítorí tí gbogbo wa sí Yorùbá Nation nìyẹn. Fine, gbogbo wa la ní èròǹgbà tó dáa, ṣùgbọ́n tẹ bá fẹ́, if you have a cause like that, ẹ gbọ́dọ̀ ti ní àlàkalẹ̀. Kí làwọn nǹkan tẹ fẹ́ ṣe? Kí làwọn ìgbésẹ̀ tẹ fẹ́ gbé? Báwo lẹ ṣe fẹ́ rìn? Báwo lẹ ṣe fẹ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn? Èwo ló síwájú? Èwo ló tẹ̀lé? Èwo ló yẹ kẹ́ ẹ fi kàn yín? I can tell you categorically that àwọn bàbá yìí, àwọn màmá yìí, wọn ní ètò kankan lẹ̀. Wọ́n máa ń mòpò ní approach wọn. Ti Dúpẹ́ Onítìrí ni pé ó fẹ́ set up interim government. Interim government níbo? Tó bá fẹ́ set up interim government, ó lè set ẹ̀ up ní United States of America tó wà. You can never set up a government within a government without the acceptance or consent of the former government. Now, mo sọ fún yín pé immediately tán bá ti búra fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu, many things máa change. Kan tó búra ni àwọn ẹgbẹ́ kan kóra wọn jọ pé immediately tán bá ti ń búra l'Àbújá, àwọn máa set up parallel government. Ǹjẹ́ rí wọn kán jáde? Àwọn tó ní làákàyè nínú wọn ti pè wọ́n sákèésí. Tá a bá fẹ́ fẹ́ wọn lògbà, tá a fẹ́ fẹ́ wọn parí ayé wa, tá a fẹ́ kán dájọ́ ọkú fún wa, ẹ má jẹ́ àdánwò. Àǹtẹ́ ẹ bá dánwò, Ọ̀yọ́ lẹ́wà on your own. Èmi ti rí ibi tí àwọn méjèèjì ń lọ. N tó bí mi inú tí mo fi jáde nu Yorùbá Nation, ìwọ̀nba èèyàn díẹ̀ ló mọ̀ ọ́n. As in, kò sí focus. The same thing, ibì kan náà láti ń yípo for more than a year. I can never be part to that. And secondly, mo advice wọn wípé tá a bá fẹ́ ṣàṣeyọrí o, a ní láti fìmọ̀ ṣọ̀kan. N tó help àwọn ẹ̀yà Ìgbò ni pé ojú kan péré nírú làwọn panupọ̀ sí. N tó help àwọn Scotland, ojú kan nírú làwọn panupọ̀ sí. Gbogbo àwọn tí wọ́n ti gbogbo àwọn Wales nkankan, ojú kan nírú làwọn panupọ̀ sí. Tọmọ Oòduà nìkan ní pín yẹlẹyẹlẹ. Ok, ẹgbẹ́ tó ń clamor, tó ń béèrè fún Yorùbá Nation ọ̀pọ̀, wọ́n ju 100 lọ. Ok, is there any way that we can all come together as one body, kájọ ṣiṣẹ́ papọ̀, instead táwọn kan fi ń ṣiṣẹ́ gba báyìí, táwọn kan ń ṣiṣẹ́ gba báyìí, táwọn kan ń ṣiṣẹ́ gba báyìí? Ó máa pẹ́ wa ká tó débi tá à ń lọ. Tá a bá fẹ́ débẹ̀, tá a sì fẹ́ tètè débẹ̀, ẹ jẹ́ kí gbogbo owó papọ̀, ká ní same agenda. Now, lọ́nà wo la lè gbégbà? Gbogbo àwọn tó jẹ́ leader gbogbo ẹgbẹ́ yẹn pátápátá, àti president wọn àti secretary wọn, ẹ jẹ́ kí gbogbo wọn ó ṣèpàdé papọ̀. Kán tó ṣèpàdé papọ̀, ẹ jẹ́ kélé ó mú agenda ẹ̀ wá, kélé ó mú tiẹ̀ wá, kélé ó mú tiẹ̀ wá, kélé ó mú tiẹ̀ wá, ká wá collate gbogbo ẹ̀ papọ̀, ká wá lọ resolve ẹ̀, ká wá yan àwọn committee kan kó jẹ́ committee ọ̀jọ̀gbọ́n, kí wọ́n wá lọ rọ, kí wọ́n lọ gbogbo àwọn agenda yẹn papọ̀. Èwo la fẹ́ mú ń bí? Èwo la fẹ́ fi pẹ̀lú ẹ̀ ń bí? Èwo la fẹ́ fi jọ ẹ̀ ń bí? Èwo àwọn èwo ló wúlò nínú ilé ìtẹ́lẹ̀ mú wá? Ká wá papọ̀ sọ́nà kan, ó máa stand, ó máa ní weight, ó máa lágbára dáadáa. Tá a bá sọ̀rọ̀, wọ́n máa listen sí nǹkan tá a bá sọ. Professor Banji Akintoye, through Maxwell Adeleye, Abọ́lálẹ́yẹ ni, Adeleye, Maxwell Adeleye, tó jẹ́ speaker àwọn tó jẹ́, yes, speaker àwọn náà nígbà yẹn, speaker Ìlànà Ọmọ Oòduà, ló sáré jáde fòkì bí ìkẹta tán ń pé Ìlànà Oòduà dá dúró ní o, àwọn ò lè bá ẹgbẹ́ kankan ṣe àṣepọ̀. Now, kí ló wà ní mind wọn ni pé wọ́n fẹ́ dágbà glory. Ẹgbẹ́ kankan ò lè dágbà Yorùbá Nation. Kò sẹ́nì kankan tó lè dá glory ẹ̀ gbà. Àjọṣepọ̀ ni, ẹjọ́ máa ṣe papọ̀ ni. Ǹjẹ́ nìkan dàgbà glory bá Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé? Ṣé Yorùbá lè sọ pé àwọn fẹ́ dàgbà glory ẹ̀, páwọn làwọn gbé wọlé? Because Yorùbá kọ́ ló gbé Bọ́lá Tinubu wọlé, àwọn ará òkè ọya ni wọ́n gbé wọlé. Ibi tẹ́ bá fẹ́ sọ sí, màá proof ẹ̀ fún yín. Àwa kọ́ la gbé Bọ́lá Tinubu wọlé. In fact, a disappoint ẹ̀ woefully. Àwa lọ̀tá tó ní nínú ilé, kò ní ọ̀tá òde. Bọ́lá Ahmed Tinubu ò lọ́tá lóde rárá. Àwa gangan lọ̀tá ẹ̀ because we don't love him. Àwa gangan lọ̀tá ẹ̀. Àwa la kọ́kọ́ antagonize ẹ̀.
Àwọn artist Yorùbá, àwọn comedian Yorùbá, àwọn ni wọ́n kọ́kọ́ ń against ẹ̀. Bóyá wọ́n ní personal grudges, bóyá bàbá wọn ní personal grudges against Bọ́lá Tinubu. Ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní problem nìyẹn. Now, kò ní wọlé, kò ní wọlé, ó dẹ̀ ti wọlé. Why can't we support him? Wọ́n ti wá búra fún gẹ́gẹ́ bí ààrẹ nísìnyí. Kí ló dé tá a jókòó ro wípé kí la fẹ́ benefit lára ẹ̀? Àwọn ẹ̀yà Ìgbò tí wọn ò support ẹ̀ rárá rárá, oríṣiríṣi ìpàdé tí ń lọ láàrin wọn. Kí ni wọ́n fẹ́ benefit nínú gọ́ọ̀mẹ̀ntì tó dóde yìí? Àwọn kan ti gba kádàrá, àwọn kan nígbàgbọ́ nínú court. Àwọn tó yé yé mọ̀ wípé kò sí ní táwọn fẹ́ bá jáde ní court. Ẹni tó ṣepò kẹta ò lè ẹ̀fà ṣepò kínní. Kò sí bọ́n yìí fẹ́ pin ní Nàìjíríà. INEC ní case láti jẹ́, gbogbo party ló ní case láti jẹ́. So now, n tó bá kọ́kọ́ wà lọ́wọ́ èèyàn lèèyàn máa ń dámọ̀ràn lé lórí. Let's plan on this. Let's look for way forward. How can we progress as a nation? Because to the best of my knowledge, Yorùbá nation ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti ní nation wa. A ní self determination ni. We have our nation already. A ní territory. Ìyẹn ti túmọ̀ sí pé a ti ní orílẹ̀-èdè wa, a ní èdè tó ṣe wá papọ̀. Orílẹ̀-èdè ni wọ́n ń pè ní nation. Orílẹ̀-èdè, orílẹ̀ tí wọ́n ń sọ èdè kan náà. Nigeria is not a nation, Nigeria is a country. Bóyá kò yé ọ dáadáa. Nigeria is not what? It's not a nation. Nigeria is a country combined of different nations, because a bá ní ká pín Nàìjíríà nísìnyí, oríṣiríṣi ọ̀nà ní kálukú máa lọ. A máa ní south south, a máa ní south east, south west máa lọ lọ́tọ̀, north east máa lọ lọ́tọ̀, north central máa lọ lọ́tọ̀, north west máa lọ lọ́tọ̀. Different nations ń ló kóra wọn jọ tí wọ́n ń jẹ́ country. Country ní Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, Yorùbá nation wà in existence kí wọ́n tó bí àwa, kí wọ́n tó lálàpọ̀ fẹ́ bí wa, ká tó lálàpọ̀ fẹ́ wálé ayé. But òye majority wa, a ní èdè, a ní àṣà, a ní ìṣe tó jẹ́ tiwa gangan, a lóúnjẹ, a ní ìmúra tó jẹ́ dánimọ̀ wa. Nbúlá ẹ̀sẹ̀ wá wá nation lọ. And added advantage ní Bọ́lá Ahmed Tinubu tó wọlé. What all we need is a Yorùbá president. Kò sí tán bá fún wèrè lọ́kọ́, ọdún ara ẹ̀ ló máa roko sí. Adẹ̀wà ń sọ fún níwá lẹ́yìn láàrin gbùngbùn pé ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lẹ́ ní ẹ já ṣàtìlẹ́yìn fún ẹ, ṣàtìlẹ́yìn fún tó fi di primary, ẹ ṣe fún. Àwa tá a wá ń support ẹ before primary, during primary, after primaries, before election, during election and post election, before swearing in, during swearing in and after swearing in. Kílẹ̀ tó fẹ́ gbà lọ wa? Wáì tó jẹ́ pé àbùkù ara wa lè ń sọ káàkiri. Ẹ dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan tẹ́ lè sọ tí ò sí èsì ẹ̀ lẹ́nu wa. Bí kà bá rojọ́, ìkà kọ́ ni yóò dáa. Àjíkẹ́ ń dúpẹ́. Bí kà bá rojọ́, ìkà kọ́ ni yóò dáa. Fídíò tó lù lẹ́ẹ̀kan ni mò ń béèrè. Bí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dáa. So my question is, kí ni woman yẹn fẹ́ mú jáde pẹ̀lú nonsense tó ń sọ yẹn? Ò ń bú wa, wọ́n wá rìn káàkiri, wọ́n wá ń jó káàkiri, wọ́n wá ń ṣe pepper dem. Tí ò bá pepper wọ, kí ló dé tó fi react? Àjíkẹ́ ń dúpẹ́, mo trust ẹ, mo mọ̀ pé wàá sọ̀rọ̀ tó rò ní tìjú, wàá fẹ́ wá padà fún mi lésì tó rò ní làákàyè. Ọpọlọ ẹ ti dọpọlọ ọmọdé, no matter your age. Ó dẹ̀ mọ̀ pé àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n lè wọ́ ọ̀yàn ńlẹ̀ kéèyàn ó fi ẹ̀yìn bó gíráfù ni. Kọ́ ọ máa sín gbẹ́rẹ́ sórí, kọ́ ọ máa sín sẹ́nu, àwa ẹ̀ máa bọ́ ọ̀nà tán bí owó. Kọ́ ọ lọ sílé ẹ̀kọ́ ọ̀rọ̀ 12 papọ̀, 1,000 papọ̀, àwa ẹ̀ máa mú ọ, a máa bẹ́ẹ̀ pò ó. Bó ti wù kọ́mọdé ó jí lábúlé tọ́jọ́ orí kọ́nà fi ń tò ó. Seniority wà ń bẹ̀, àgbà wà ń bẹ̀, aṣíwájú ń bẹ̀ ń bẹ̀. So Madam Àjíkẹ́ ń dúpẹ́, o ò lè fi àwa gba star o. O ò lè ṣe kíni, o ò lè fi wá gba star, o ò lè fi wá make name.
Because mo rí bó ṣe ń fọ́kà lórí program, mo rí bó ṣe ń fọ́kà láti inú mọ́tò. Wọ́n wí ẹ bá ṣe ààrẹ, ẹ bá ọ̀rọ̀ tó máa kárò oko wálé ni. Àwọn ará oko wèrè wo ló ń kó wálé yín? So okùn mélòó ló ti wá gbà látìgbà tó ti sọ̀rọ̀ yẹn? Èèlò ló ti hard mówó tó yẹ kó o ní? Rank mélòó ló ti fi gbà? Award mélòó wọn ti torí ẹ̀ fún ọ? Adẹ́tẹ̀ ni ọ́, ò lè fún wàrà bọ̀ tó ní lọ́kàn láti da wàrà nù. Àwa tó wá fẹ́ da wàrà wa nù, àwa gan ògbé wàrà wa tò sí ibi tọ́wọ́ ẹ máa tó. Wàrà tá lọ gbé sórí mast lókè, àgbé sórí pẹpẹ, àgbé sórí tébù, orí mast la lọ gbé wàrà wa sí, níbi tó ti ní fresh air, níbi tó ti ní fresh air. So àwọn dìdìrìn tí Dúpẹ́ Onídìrí rán jáde, ẹ gbọ́rọ̀ tán ń sọ lẹ́nu wèrè, ẹ gbọ́rọ̀ tán ń sọ.
You say what? Bolaji. Bolaji what? What do you do for living?
I'm a civil engineer.
A civil engineer. What about you?
I'm a civil engineer.
What do you come to do at Alausa Division?
I come to come and show them the letter of United Nations that we approved the Yoruba Nation.
Okay.
That's what I have come and show them. I go and meet one of the officers to explain what I want to explain to them. But one of my guys is doing video. But one day, one of my guys is doing video. I think there's one of police officer that should not doing the video. And I tell them that, okay, if you don't want to do the video, let them stop the video. But I'm explaining what I'm explaining to the officer that they are bringing the letter from Nation and United Council.
You came to explain that from United Okay. That Yoruba Nation should be.
Yoruba Nation was already stand.
Okay.
United Nations.
Okay. How many of you?
Nine.
Okay, that came to the station.
Yes.
You have the address of all the nine people?
No.
Do you know them? Do you know them one by one? Can you mention their names? The one that you know?
He has given us all the names.
He has given them all the names. Okay. No problem. The law will take its course. Thank you.
Ṣé gbọ́ gan, wọ́n sọ fáwọn pé Yorùbá Nation ti dúró, torí ẹ̀ ló jẹ́ káwọn jáde, káwọn lọ gba police station náà, pé the other time tán láwọn occupy government house ni wọ́n dorí kọ. Àwọn kan lọ sáláùsá, àwọn kan lọ sí ilé ìjọba Lágòdì nìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ó ní wọ́n ti máa ń ṣe nonsense yẹn jù. Ó dàbẹ̀ ní pọ́nà méjì tán máa ń rán wọn lọ nìyẹn. Now, kí ni wọ́n fẹ́ jẹ́ kó jẹ jáde ńgbà tí wọ́n láwọn ti gbàjọba kan lọ gbàjọba fún wọn? Àwọn wo ni wọ́n fẹ́ kó sí ìjọba? Ìjọba abo ni wọ́n fẹ́ kó wọn sí? Ọlọ́pàá mélòó wọn ti nílẹ̀? Because wọ́n ní Yorùbá Nation Police, wọ́n ní Yorùbá Nation Army. Yorùbá Nation Police mélòó ni wọ́n ti ní náà ti wà ńlẹ̀? Yorùbá Nation Army mélòó ló ti wà ńlẹ̀? Bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá fẹ́ bá wọn jà, èèyàn mélòó ló ti wà ńlẹ̀ tó lè fèsì àwọn ọlọ́pàá ìjọba? Èèyàn mélòó ló wà ńlẹ̀ tó lè fèsì àwọn ọlọ́pàá, àwọn sọ́jà ìjọba, àwọn tó yẹ pé tán bá mú èèyàn yẹn máa gbàgbé orúkọ ẹ̀? Kí ni preparation tó ti wà ńlẹ̀? Nǹkan ìjà mélòó ní ń bẹ lọ́wọ́ wọn? Ńbo nìrànlọ́wọ́ ti fẹ́ wá tó bá fẹ́ yíwọ́? Àti jẹ́ àti mọ àwọn èèyàn tí wọ́n tì síwájú ìbò lọ wà. Bí wọ́n bá ṣèṣe lójú ìjà, ta ni yóò tọ́jú wọn? Àwọn nọ́ọ̀sì abẹ́lé ni, nọ́ọ̀sì ilé tó nílé iṣẹ́ ni, tí ilé iṣẹ́ ìjọba ni, èwo ló máa dá wọn lóhùn? Kí lètò tó wà ńlẹ̀ kí wọ́n tó tì wọ́n jáde? Kí làròjinlẹ̀ àwọn tó jáde? Kí ni tí wọ́n fẹ́ jẹ lérè? Kí ni ibo náà rò pé yóò yọrí sí? Ṣé wọ́n rọ àyọrísẹ̀ kan tó kúrò nílé? So that is for Yorùbá Nation agitators. Now, Professor Banji Akintoye àti Dúpẹ́ Onítìrí, wọ́n ti àtà. Ok, àwọn èèyàn kan ń béèrè nọ́mbà táwọn lè pè mí sí lórí program yìí. Ah!
Ẹ jẹ́ kí n sáré wò ó. Tí n bá di release nọ́mbà yìí, màá ní kán pè kẹ́ ẹ pè mí sórí ẹ̀. Sorry, ẹ má bínú o. Ok, ó dà ní àwọn èèyàn kan fẹ́ pè. Tẹ́ bá lè pè sórí nọ́mbà yìí, 08079718004, 08079718004, 08079718004. Tí n bá ráwọn èèyàn tó pè mí sórí ẹ̀, màá dá yín lóhùn. So now, ẹ jẹ́ kí n sáré brief ti àwọn aríran. Oh sorry, ẹni tó ń pè mí, mi lè pick ẹ̀. Orí fóònù yìí náà mo ti ń ṣe program. Ẹ̀wọ̀n kí mi ò ṣe ń studio. Ok, hello, hello.
Hello, ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ bá Mr. Awíkonko sọ̀rọ̀?
Awíkonko náà ló ń sọ̀rọ̀.
Ah. But ẹ wà lórí live now.
Mo wà lórí live. Mo orí live náà lẹ fẹ́ pè mí sí tẹ́lẹ̀. Àwọn tó fẹ́ pè mí sórí live program ni mo rẹ́ni tó ń béèrè lọ́wọ́ mi náà. Yeah, God bless you. 08079718004. Tí n bá tẹ́lẹ̀ àwọn èèyàn tó máa pè sí bíbá ẹ̀, màá kọ̀ tí calling off. Now, mo ní àwọn fake prophet with fake prophecy. Níbo ni Fèyí Daniel wà tó pe rẹ̀ ní Bishop Fèyí Daniel? Òun náà mọ̀ pé ó máa gbọ́dọ̀ bounce back. Hello.
Hello, Mr. Awíkonko.
Yes sir, orí program mo wà yìí o.
Oh, okay, ẹ rọra sà.
Yes sir.
Ẹ jọ̀ọ́, mo ń wo program yìí and mo wà lára wọn tó sọ pé kẹ́ gbé nọ́mbà síta ta lè pè yín sí.
Ah, mi ò gbọ́ yín dáadáa.
Mo ní mo wà ní mo ń wo program yìí ni èmi ni mo sọ pé kẹ́ gbé nọ́mbà síta ta lè pè yín sí.
Ok.
Ṣé ti rí, ó fẹ́ dàbí pé àwọn èèyàn wa, Ọlọ́màjẹ́ kí ó jẹ́ pé èpè ń ja àwọn Yorùbá Nation agitators. Ẹ ló ṣe gbọ́ mi.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n, ok, because ẹ wò ó, ó jẹ́ nǹkan tó ń fẹ́ máa bà mí nínú jẹ́ bí wọ́n ṣe ń ṣe, bí ìgbà tó jẹ́ pé bóyá èpè tó ti ń ja àwa Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ni ò jẹ́ kó tún wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, because
Hello, hello sir.
Orí wa burú ní ìkórìtà ṣẹ́gun. Hello, mo ń gbọ́ yín.
Yà, mo wà pẹ̀lú yín báyìí.
Ẹ̀hẹ́n. Tí àwọn èèyàn wa, especially àwọn tó pera wọn ní Yorùbá Nation agitators yìí, ó fẹ́ dàbí wípé èpè ń jà wọ́n ni. Mo lè máa sọ reason, because a lot of them don't understand the nǹkan tó mì ní pé kéèyàn gba ìlú tuntun, pé bóyá èèyàn fẹ́ dá dúró àbí èèyàn pé lára ìlú kan tó ti wà. Ẹ̀wọ̀n ó fẹ́ dàbí pé ìṣẹ̀dá wọn ó ń pè fún pé ká wọnú o.
Hello.
Máa gbé. Hello, mo ń gbọ́ yìí.
Yà, mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n. Sáré sọ kọ́mọkóbó, kí sáré sọ kọ́mọkóbó sódà kó má dàbí pé kíní. Sẹ́yìn nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ má dá àwọn ọlọ́tẹ̀ lóhùn. Wọ́n ń sọ̀rọ̀ sí yín pé bóyá ẹ stand pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwà àwọn Yorùbá lẹ rí yẹn.
All right sir. All right sir, God bless you sir.
Nígbà tí Aṣíwájú ṣiṣẹ́ lọ sáàárín àwọn Haúsá tó ń try láti báyìí loyalty wọn, ṣé làwọn ọmọ Yorùbá ṣe lọ́ bẹ̀rẹ̀ sí bú bàbá yẹn pé ó fẹ́ tà wá fáwúsá?
Ọ̀hún dẹ̀ mọ̀ pé ní politics, èèyàn máa ń nídìí ọ̀pọ̀ èèyàn kúnra ní.
Bẹ́ẹ̀ ni.
Ìṣe pé kéèyàn lọ dá dúró pé dáńfó. Àwọn mistake tí bàbá wa Awólọ́wọ̀ ṣe láyé ìgbà yẹn tí ò ka àwọn Haúsá kún, òun ni Aṣíwájú ló correct from by reading from history tó fi ṣe máwọn Haúsá pé téèyàn bá gbé súnmọ́ wọn, by the time they trust you, àwọn Haúsá ò ní dà wá. Ọlọ́dẹ ṣe pé bàbá yẹn, Ọlọ́run ò dójú tì. Gbogbo àwọn other bloggers yìí yàtọ̀ sẹ́yìn o, àtàwọn kọ̀ọ̀kan, àwọn bíi Yínká TNT àtàwọn mẹ́wọ̀láka kọ̀ọ̀kan tẹ́ dúró, a lot of them tọ̀sọ́tòru wọ́n fi ń bu Aṣíwájú. A lot of them all understand the political move tí bàbá yẹn ń try láti make.
Pàápàá.
Òye ní ọfẹ ká dàrú, ọfẹ sọ Nàìjíríà sínú ogun. Mo ní èèyàn mélòó nínú ẹ̀yin nation, Yorùbá Nation agitator yìí lẹ lè kọ́ àwọn family yìí síwájú, àbí lẹ lè tó pẹlọ fàyàrá ìbọn, àbí sọ̀rọ̀ pé ogun ó máa ń bí nǹkan gidi ni? Mo ní ordinary cashless policy tí Buhari tó rọra ṣe láàrin ọ̀sẹ̀ kan sí 2, ọmọ ìnira tí tó dé bá aráàlú, káwá sọ pé tí ogun bá bẹ̀rẹ̀ torí pé a fẹ́ gba Yorùbá Nation, kò ní sóúnjẹ, kò ní sówó, gbogbo nǹkan ló máa ṣe kíní. Ẹlòmíà fẹ́ lè máa pa ọmọ ẹ̀ jẹ tí ogun bá bẹ̀rẹ̀, tí àwọn Yorùbá Nation agitator ti tán ń pè fún pé ká máa fíràn ìjọba. Ọlọ́dẹ ti ṣèyanu fún wa ń sìn, Ọlọ́run ti gbàgbára ní bàbá Aṣíwájú lọ́wọ́. Ṣebí ó ṣe bóyá ká fọwọ́sowọ́pọ̀, ká support bàbá yẹn so that àwọn nǹkan tó fẹ́ ṣe, whether for Nigeria or even for Yorùbá Nation in microcosm, bàbá yẹn á lè ṣe. But àwọn tó jẹ́ pé ọ̀n support nígbà tẹ́yìn fojú winá, tẹ stand, because gbogbo yín ni máa ń wò tí gbogbo yín stand sẹ́yìn bàbá Aṣíwájú. Àwọn ṣe ló ń ṣọ̀tẹ̀, ṣe ló ń gbé sọmọ fi ṣe pé àwa gan ta wà ní ìlú ọba gan, tábà ti sọ̀rọ̀ lórí kíkọ́ yìí, ṣe ló máa ṣe pé tọ́mọ máa ṣe kíkọ́ adé sọ fún wọn pé ẹ̀yin bíbù yìí, òṣèlú ó ní ìpè tí wọ́n fara balẹ̀. Láti fara balẹ̀. But ẹ wo, mo dá pàṣẹ bá àsìkò yìí jù.
God bless you, sir.
Mo fẹ́ kí yín fún iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Ẹ má ẹ wo àwọn ọlọ́tẹ̀.
Rárá.
Ẹ má wo àwọn ọlọ́tẹ̀, Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Àmín, sir. God bless you, sir.
Ẹ máa fẹ́ tó lọ.
Àmín o.
Ẹ ṣe díẹ̀.
Yeah, well, mi ẹ má bínú, mi ní láǹfààní àti gbà kọ́. Ẹ máa rí i pé kò fi gbogbo ara mọ́ mi lára láti máa gbà pé lóòótọ́ ni daddy wa tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n ní contribution tó dáa, but ó máa ń mi mọ bó ṣe rí lọ́dọ̀ mi. Mi ò fi gbogbo ara gbà kọ́. Tèmi ni pé kí n sọ nǹkan tí mo fẹ́ sọ pápápá, kí n drop ẹ̀, kí n dẹ̀ kúrò lórí afẹ́fẹ́. Now, mistake tíran Yorùbá ń ṣe, ẹ̀yà Ìgbò ti ṣe sẹ́yìn, ẹ̀yà Ìgbò dẹ̀ tó ń ṣe lọ́wọ́, yóò dẹ̀ fìyà jẹ wọ́n láì mọye ọ̀nà. Wá gbà kàrà, wá gbẹ̀kọ́, wá gba dùdú lọ́mọdé fi mojú ẹni. Mistake yẹn náà ni Yorùbá Nation ṣe, Yorùbá Nation agitators àti Yorùbá Nation body, Yorùbá Nation self determination body, the same mistake ni wọ́n ń ṣe láti mọ láti ní lọ́kàn wípé àwọn ò need àwọn kan, àwọn kan làwọn need. Igi kan ò kí ń ṣe gbó, èèyàn kan ò kí ń sọjà, ìbàdí kan ò lè jòkó lẹ́ni kó dán mọ́rán, ẹsẹ̀ kan ò lè rìnnà góróyà góróyà, àjèjì ọwọ́ kan kò lè gbégbá dórí. Ó lójú nǹkan tẹ́ lè fi ìka kan mú láì sírànlọ́wọ́ ìka àtàǹpàkò yìí níbẹ̀. Ó lójú tẹ́ lè fi ìka kan mú láì sírànlọ́wọ́ eléyìí ńbẹ̀. Ó lójú tẹ́ lè fi ìka kan mú láì sí ìrànlọ́wọ́ gbogbo ìka. Létílé tó túmọ̀ sí wípé àwọn tí ò bá wa ṣe lénìí, ó lè di lọ́la kọjá àwọn ni yóò bá wa ṣe jù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà stake. Gbogbo àwọn mistake tá a ṣe nìyẹn tó fà wá sẹ́yìn, tó kó bá wa, tó kó bá rìn àjò wa títí di ibi tá a wà yìí. Ok o, Bọ́lá Tinubu máa ṣe dáa, ó dẹ̀ tó máa padà ṣe dáa. Ẹ jẹ́ ká kọ́kọ́ support ẹ̀ ná. Kò wá matter bóyá support ẹ̀ nísìnyí àbá support ẹ̀ nísìnyí, ìyẹn ò túmọ̀ sí pé ká tó máa padà mọ rí àbùkù ẹ̀ síwájú sí i. Ìyẹn ò túmọ̀ sí pé àwa tá a wá support ẹ̀ kó jẹ́ pé ìdí wa lè wá ń fojoojúmọ́ gbẹ́, àṣírí wa lè wá ń fojoojúmọ́ wá, ìbàjẹ́ wa lè wá ń fojoojúmọ́ tán lè rè, bá a ṣe máa wálẹ̀ lè wá ń fojoojúmọ́ lé. Ẹ ti gbàgbé pé ẹni tó kúnlẹ̀ tí ń dẹ òkété, ọba lókè ń dẹ òdì tiẹ̀ náà. Anybody tó sọ pé o bí mo ṣe ń lọ o, ẹni tí mummy mi jẹ tó jẹ mummy mi gbèsè ni mò ń wá káàkiri, yóò pàdé ẹni tí bàbá ẹ jẹ ní gbèsè. Exactly bó ṣe rí nìyẹn. Kò sọ́nà méjì tá a lè gbà gòkè àgbà ju pé ká dìde síra wa lọ, ká tètè ṣùgbà ara wa, ká gbárùkù síra wa.
If care is not taken, Yorùbá lè má rí nǹkan kan mú nínú ìjọba tí ń bẹ lóde. Ẹ kọ sílẹ̀ kẹ́ tó kọrúkọ mi sí. If care is not taken, Yorùbá lè má rí nǹkan kan mú, because instead tó bá fi yẹ kẹ́ ẹ béèrè ẹ̀tọ́ yín, gbogbo ẹ̀yà ló ti máa submit ní tí wọ́n fẹ́ ní region wọn. Torí ipa tó wá jẹ́ Yorùbá, àwa látọ̀dọ̀ ẹni tó jẹ́ president, kò ní sí attention púpọ̀ fún wa. Ẹ̀kọ́ ṣẹ́ ń kọ́lẹ̀, kò ní sí kíni, kò ní sí attention púpọ̀ fún wa, because yóò dàbí ẹni pé president ti fẹ́ di president Yorùbá, ó fẹ́ wà bias. Kò ní sí special attention fún wa if we don't ask for what we need. Tá a bá béèrè fẹ́tọ̀ wa, ẹnìkankan lè má ṣe nǹkan kan fún wa o. Bó bá jórí ibi tá a ti ń bára wa jà la wà, lágbájá against tàmẹ̀dùn, against tàmẹ̀dùn against làkàṣègbè, làkàṣègbè against dóòlà, dóòlà against lámọrin, tó jẹ́ pé ọ̀tẹ̀ là ń ṣe, dúkùú là ń ṣe, ìlara là ń ṣe, ìjà là ń ṣe, asọ̀ là ń ṣe, ìtàkóró gan lórí social media là ń ṣe. Kí ni ta fẹ́ gè níbẹ̀? So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Àjíkẹ́ ń sunkún tó pèrè ní Àjíkẹ́ ń dúpẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ Àjíkẹ́ ò ní tìjú, Àjíkẹ́ ò ní rònú, Àjíkẹ́ dìndìnrìn, Àjíkẹ́ apọ̀dà, Àjíkẹ́ amukumẹ́kọ, Àjíkẹ́ aláìníláárí, Àjíkẹ́ aláìnílàákàyè, Àjíkẹ́ afọ́fúngbẹ́mu, Àjíkẹ́ sùn ẹ̀gbẹ́, Àjíkẹ́ dàdá ń dédé, Àjíkẹ́ akédèdèrìn, ẹ wọ́ ọ̀nà ẹ kìlọ̀ fún ẹ, bá a sọ eléyìí tó ń jò tọ̀rọ̀ wípé ìwọ̀nba níta pẹ́pẹ́ gbèjẹ yìí mọ́. And again, ẹni tó tọpa odò tí ò sẹ́rí padà yóò bá olúwẹ̀rí pàdé. Tí màmá yìí ò bá fẹ́ wọlẹ̀ bí ẹ̀kan òjò, tí ò fẹ́ fẹ́ lọ bí kurukuru, tí ò fẹ́ parẹ́ máyé lára bí òṣùmàrè, kó sinmi lórí ọ̀rọ̀ tiwa. Tó bá láwọn tí wọ́n jọ ń fa fracas láàrin wa, kó fèsì wọn individually, kó má kéèrè igi yóò bìlà, kó má kó wa papọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ la dúró o, ọ̀tọ̀ọ̀tọ̀ ń ṣe gédé ń dágbà o. Ẹni tí bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀, ẹ má mú ta sẹ́yìn mi àkàndọ̀rọ̀ Awíkonko mọ́, ẹ má da lúrú pọ̀ mọ́ sàpà, ẹ má kó mi papọ̀ mẹ́nì kankan, ẹ má fi mí bú yẹn dẹ̀ má fèèyàn bú mi. Ẹ yà mí sọ́tọ̀, ẹ fún mi ní ọ̀wọ́ tèmi. Bẹ́ẹ̀ bá ti gbún mi, mi ò ní gbún yín. Mi ì dédé kọjá àyè mi síyàn, mi ò dẹ̀ kí n dédé sọ̀rọ̀ èèyàn. So woman yẹn ń láti wà very very careful. Tó bá lè tẹ́ ẹjọ́ ń drag nǹkan, má drag ẹni yẹn lórúkọ ẹgbẹ́ tí mo wà yìí. Ó wù mí láti ṣe ni, nobody forced me. Mo mọ̀ọ́mọ̀ ṣe ni, ọkàn mi ló ti wá, ẹnìkan kò fagídí fà mí síbẹ̀. Tí n bá ní síbẹ̀ lọ́la mọ́, ọmọ reason and purpose tí mi ò fi síbẹ̀ mọ́, because èmi ò bá yàn ṣe kankan wo ko àbí dandan lá dandan gbọ̀n. No, ilé burúkú òṣòro wọ̀ lọ̀rọ̀ mi, èèyàn ò kí ń pẹ́ ń bẹ̀ ni. Kí mo sọ, ilé burúkú òṣòro wọ̀, èèyàn lè wọlé burúkú, èèyàn pẹ́ ń bẹ̀ ni. Tí n bá jáde, má máa jáde kó ń bẹ̀ lọ́la, you must know the reason, because I am always open. I will surely come out. Okay, alhamdulillahi, mi ò ṣe mọ́, ìdí tí mi fi ṣe mọ́ lélẹ̀, but presently I am very very much among them. So and tán bá sọ pé èèyàn ń ṣàṣeyọrí, ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdárìrì àrè lọ́wọ́ Ọlọ́run Ọba tó jòun gangan lelétò, lọ́wọ́ Ọlọ́run Ọba tó ní ẹ̀mí àti àlàáfíà lọ́dọ̀. Látìgbà tán ti mọ́jọ́ inauguration làwa náà ti mọ́jọ́ tá a fẹ́ wá. More than a month ago láti book flight lẹ̀, láti mọ̀ pé a fẹ́ wá. Ọlọ́run yẹn ló jẹ́ kọ́jọ́ yẹn ó kò. Ọlọ́run ló já gbéra láyọ̀, Ọlọ́run ló já sọ̀kalẹ̀ láyọ̀. Ọlọ́run yẹn náà ló mọ̀ gbà tá a padà. Ọlọ́run ni yóò mọ̀ bá ṣe gúnlẹ̀ láyọ̀, because kò ságbára wa, ó ti kọjá òye àti ìmọ̀ wa. A lè múra wa délé, Ọlọ́run nìkan ló lè mú wa délé, ṣùgbọ́n a nígbàgbọ́ nínú ẹ̀ kóun tó mú wa wá láyọ̀ yóò mú wa padà láyọ̀ àtàláfíà. Oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí àwọn post wa ni mo rí ńlá rí, oríṣiríṣi àwọn èèyàn tó ṣépè ńlá rí, ṣùgbọ́n òye tó máa ń yé mi pẹ̀lú àwọn èèyàn tó máa ń sáré ṣépè, Ó ní pé tẹ́ bá wá wòdì wọn dáadáa, wọ́n máa ń jẹ́ èèyàn tí ò já mọ́ nǹkan kan. Wọ́n máa ń jẹ́ èèyàn tí ilé ayé ti sú, tí wọ́n ti wà frustrated, tí wọ́n á ń try láti transfer aggression wọn sẹ́lòmíì. Wọ́n máa ń jẹ́ majority nínú àwọn tó ti sọ̀rètí nù, nínú àwọn tó wọ́n máa ń jẹ́ majority àwọn tí ò nígbàgbọ́ wípé ọ̀la àwọn máa dáa, àwọn tó ti ròpin, tó yẹ pé wọ́n fẹ́ gbẹ̀mí ara wọn, fẹ́ kí n máa pè òyìnbó ẹ̀, wọ́n fẹ́ dẹ̀mí àwọn ara wọn légbodò. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ wọn wá ń wọ ẹni tí yóò fi tiẹ̀ kọ́. Ṣé mọ̀ pé tó burú mọ̀ àwọn ẹni tó fẹ́ sọ fún ni? Àwọn gángan mọ̀ pé ilé ayé ti sú àwọn ọmọ ọba wọn wá fẹ́ dá nìkan ràjò, wọn fẹ́ dá lọ. Wọ́n fẹ́ ẹni tí wọ́n fọwọ́ mú dání kí wọ́n lè sọ pé lágbájá báyìí lọ́ba tàwọn jẹ́, tí wọ́n ti rún tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná mọ́ ti wá, ẹni tí tiẹ̀ ti rún jégé kọ́mọ́ kó ná mọ́ ti wá, ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná mọ́ ti wá. Tàjíkẹ́ ń dúpẹ́ ti jóná, ó fẹ́ kó ná mọ́ ti wá. Takíndèdèrìn ti jóná, ó fẹ́ kó ná mọ́ ti wá. Ìyá aláìní rònú ti jóná, tìyá aláìní rònú ti jóná, ó fẹ́ kó ná mọ́ ti wá. So kí màmá yìí ó gbé jẹ́ kó so ewé agbéjẹ́ mọ́wọ́, kó lọ béèrè lọ́wọ́ odò kó tó wọ̀ ọ́, kó mọ̀ tẹlẹ̀ lójú. Ó dàbí pé kinní kan ń gùn bọ́yọ́ ṣẹ̀ṣẹ̀ wẹgbẹ́ kan ọwá ń gùn bọ́ọ̀ lẹ́yẹ 16. Àwa ń sin ní ọ̀rẹ́ àákàn òǹkù náà ni. Wọ́n mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, kọ́ ọ máa sín gbẹ́rẹ́ sórí, kọ́ ọ máa sín sẹ́nu. Ẹkú wájú lọ́mọ kílẹ̀. Gbogbo ibi tó lè lò pọ̀ fẹ́rìn dé láyé àti débẹ̀ ṣáájú ẹ̀. Trust me. So kọ́ ọ panu mọ́ náà, mi ní sọ pé kọ́ ọ panu mọ́. Mo trust ẹ, wàá fẹ́ sọ̀rọ̀ padà. Ọ wà nílẹ̀ lẹ́kùn. Ìwọ lè mọ̀ wọ́n kún àwa náà nígbà láàbọ̀. Ìsọ̀rọ̀ ní gbèsè, ìsunkún sí ní gbèsè gangan. Ó ká lè mọ̀ pé ní mọ́tò lẹ́yìn náà fi ń sọ̀rọ̀ nù mọ́tò. Ẹ wá fẹ́ fi wá kọ̀rọ̀ sọ, èkúrọ̀ rẹ fẹ́ soge kọ̀wẹ́gbẹ́ ẹ̀ lórí sá. Ọ wá rò wípé àwa lọ fẹ́ fi gbókùn, àmọ́ orí pa àwọn wèrè kan náà ń comment nonsense lábẹ́ àwọn èèyàn kan tó ní làákàyè tó lọ́pọlọ ń fún ọ lésì pé kí lọ́kàn ń bẹ̀, pé that means ó pẹ́pẹ́ ara kan ẹ́. Ìbànújẹ́ tiẹ̀ nìdùnnú tàwa náà, nǹkan sáfẹ́ kó dùn ọ́ ní gbogbo nǹkan tá à ń sọ. So bí wọ́n ṣe ń rò wípé bó ṣe ń kórìíra Bọ́lá Ahmed Tinubu, làwa ń gbàdúrà bíjọba tuntun yìí ṣe fẹ́ fèfọ̀ wa, tó fẹ́ fèfọ̀ ẹbí wa, bá a ṣe fẹ́ rí tiwa ṣe nú ẹ̀, because èmi nígbàgbọ́ nínú ìjọba Bọ́lá Ahmed Tinubu tó wọlé yìí, oríire mi máa lékún sí i, ìdùnnú àti ìfọkànbalẹ̀ mi máa lékún sí i, n ó pọ̀ lóore, n ó pọ̀ nídùnnú, ń pọ̀ nígbéga, ń pọ̀ lálàáfíà lágbára Ọlọ́run. Ayé tèmi ó dẹrùn, tẹ̀yin olólùfẹ́ mi náà dẹrùn. Ikú ò ní pa yín, Ọlọ́run ò ní fi ẹ̀jẹ̀ yín ṣètùtù kórílẹ̀-èdè yìí ó lè bá a dáa. Mo ti sọ sẹ́yìn, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ń ṣe Yorùbá Nation, mo ní kí wọ́n tẹ̀ jẹ́jẹ́. Yes, ẹni tó bá lóun ọ̀fọ̀lú mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ lọ́mọ aráyé fi ń ṣètùtù. Ọlọ́run ní jẹ́ kán fẹ̀jẹ̀ nìkọ̀ọ̀kan wá ṣètùtù. Gbogbo ẹni ó bá dáràn ń ló máa dá ọ̀ràn rẹ̀ tán o. Àwọn tó lọ hijack radio station, àwọn tó lọ hijack police station, wọ́n ti gbọ́sìn lọ́wọ́ èèyàn, lọ́wọ́ Dúpẹ́ Onídìrí, wọ́n ti dára, ìjàngbọ̀n ti tì díẹ̀ yọ fúnra àwọn náà máa dá tán. So gẹ́gẹ́ mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe dáadáa, tán fẹ́ múnú wa dùn, tán fẹ́ jẹ́wọ́ wípé ìjọba yìí, no tolerance to insecurity, no tolerance to ìdàlúrú, kí wọ́n make sure pọ́n fish Dúpẹ́ Onítìrí jáde. Gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ arrest ẹ̀, ìjọba gbọ́dọ̀ mú pamọ́, ìjọba gbọ́dọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì wo ló fẹ́ set up? Ta ló authorize ẹ̀? Àwọn wo ló fẹ́ gba gọ́ọ̀mẹ̀ntì lé lórí? Ìran Yorùbá mélòó ló support ẹni tó ń ṣe? Àwọn wo náà jọ jókòó pàdé papọ̀? Ó ń láti sọ fún gọ́ọ̀mẹ̀ntì, ó ń láti sọ fún gbogbo àgbáyé, because as we are concerned, Kò sí nínú wa tó rán Dúpẹ́ Onítìrí níṣẹ́. Òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ọ̀kan lè jókòó. Ọba ìlú kan ò lè jókòó sínú abúlé kan kó máa pàṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. It's not possible. It's not what? It's not possible. Dúpẹ́ Onítìrí is nobody. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, the woman is just nobody, nobody. Kò sẹ́ni tó dá mọ̀, kò tá mọ̀ kò ló ẹ̀ lọ́yọ̀ọ́. Kò yí ṣe agbẹnusọ fẹ́mi, kò yí ṣe agbẹnusọ fúnra Yorùbá, agbẹnusọ fáwọn disciples ẹni. Gbogbo èèyàn kọ́ ló gbà fún Jésù Kristi. Àwọn ìsọ̀ǹgbèrè, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní ó gbà fún Jésù Kristi ńgbà tó wà láyé, because àwọn tó kórìíra ẹ̀ náà pọ̀. So ẹnìkan ò kì í ṣe agbẹnusọ fẹ́nìkan. Kò sí jàfojo jà fúnra ẹ ló wà. Dúpẹ́ Onídìrí ń jà fúnra ẹ ní wàhálà ilé ayé tiẹ̀ ní ẹ wá rà wọn tí wọ́n mú ní tí wọ́n jẹ lóyó wọn. So now, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ nípa ìròyìn kan tó ẹ̀sẹ̀ gbòde kan. Ẹ̀yìn lọ̀rọ̀ bí ò bá tí ì pọ́n kọ́ dẹ̀ kì í ṣeé ṣí. Bí n bá máa sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́yìn tán bá ti gbé ìdájọ́ kalẹ̀ tán, tán ti sọ reason, tá a ti mọ ibi tó ti wọ́ wá ní tó ṣẹlẹ̀, ìgbà náà ni mo tó lè comment lé lórí ọ̀rọ̀ tiẹ̀. Kọ́ ló máa mú mi sọ̀rọ̀ nípa ẹ̀. Bó ṣe rí lèmi náà rí. Details later ni gbogbo wa jọ ń rí. Nígbà tá a bá jọ rí details, I can't just come out anyhow láti máa sọ̀rọ̀ lórí nǹkan torí pé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. I don't care about you. Ọ̀rẹ́ ọ̀kan mi náà. So gbogbo ìran Yorùbá, ẹ̀hẹ́n, ah, mi gbọ́dọ̀ gbàgbé àwọn fake pastors. Oríṣiríṣi revelation ló wà. As in, àwọn kan sọ pé Bọ́lá Tinubu ò lè débẹ̀ láéláé. Àìmọye churches ni wọ́n ti gbàdúrà against Bọ́lá Tinubu that he can never be president of Nigeria. Oh, ṣé àwa àgbà pé ní báyìí torí ọlọ àwọn èèyàn ti fẹ́ pè mí pa, wọ́n sọ pé wọ́n fẹ́ pe fóònù pa, wọ́n ti fẹ́ pè mí pa. Hello.
Hello.
Hello, sir.
Good morning.
Good afternoon.
Ah, sorry. Good afternoon. Mo fẹ́ contribute to program ni.
Yes, sir. Ó yá, sir.
First and foremost, I want to actually appreciate your work.
God bless you, sir.
God will continue to bless you with a reason.
Àmín.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ fact without emotion, without resentment, without any iota of insensitivity, kéèyàn lọ ra lọ sí Awíkonko, ó máa gbọ́ fact.
Thank you, sir. Thank you, sir.
Thank you for that.
Thank you, sir.
God will continue. Ẹ má bínú pé mi ò ti contribute pẹ̀lú bó lẹ́ pé o iṣẹ́ ni. I'm gonna contribute. Coming to this particular important topic. Báwo làwa Yorùbá ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹ rí medium tí wọ́n fi máa rí nǹkan tó ń ṣẹlẹ̀, especially ní occasion tó yẹ pé kò ṣẹlẹ̀ rí sí ẹ̀yà Yorùbá, tó wá ṣẹlẹ̀ sí wa ní this particular moment tí Batman wọlé. Ẹ tún wá fẹ́ máa add the salt but more dust. That is wrong. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìyẹn down to emoji ẹ̀ trust yín náà. Ẹ jẹ́ continue. A fẹ́ máa rí more. We want to be seeing more, and God will continue to guide you, protect you in whatever you do.
Àmín, sir. Amen.
Agbọ́n níwájú Ọlọ́run àti èèyàn. Àwọn àtàwọn àlérí àyè o, àwọn kò kọ̀ ń wo nínú wa dẹ̀ ń lo àwọn ẹ̀rí fact.
Sir. God bless you, sir.
Fact yẹn làwa need. Fact yẹn làwa need. À ń rí other mediums, wọ́n ń parọ́ fún wa. Kí ló dé? Tábà ti lọ other mediums, à ń rí irọ́ fẹ́ believe. Tábà ti wá sí àti àwọn kòkó straight, à máa rí fact. Kí ló dé tí àwọn ò fẹ́ máa copy yín, kó máa ṣe nǹkan tí ẹ fẹ́ máa ṣe? Kí ni ẹ máa ń dùn wá? Kí ló máa ń ṣe àwọn bloggers yẹn náà tí wọ́n ń parọ́ fún wa? Ẹ wò lánàá, wọ́n ṣòfò ẹ pé àwọn army wọ́n ti ń para wọn, wọ́n ń ṣe níbi Tinubu Tinubu. Ìgbà tá a wá padà lọ sí àwọn kòkó kan wá dẹ̀ balẹ̀, a dẹ̀ rí pé ẹ̀ ń ṣe àánú òkè. Ẹ jọ tó lọ, ẹ continue.
God bless you,
Ẹ má mind àwọn ẹ continue.
Ó yé mi, Ẹ ṣé, mo dúpẹ́ sir.
God bless you forever.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Bye bye.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Well, ìdátọ́ ló ń dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Iṣẹ́ tọ́lọ́run bá gbé fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sí ẹni tó pé mọ́ tàbí dáa tán. No, mo lábùkù tèmi tó pọ̀, mo níbi tí mo fì sí tó pọ̀, ṣùgbọ́n still, àwọn kankan wà tá à ń pè ní ẹ̀tọ́, àwọn kankan wà tá à ń pè ní ìfẹ́. Èmi ò kì í fẹ́ jẹ́ ìfẹ́ tí mo ní sí nǹkan tàbí sí èèyàn kan kó affect ẹ̀tọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bọ́lọ̀ ń ṣe dá wa náà ni pé a gbọ́dọ̀ wà bias láwọn ibì kan, ṣùgbọ́n wíwà bias wa gbọ́dọ̀ jẹ́ kó borí emotion wa, gbọ́dọ̀ borí fact. Hello.
Hello. Mo fẹ́ dá sórí ètò yìí o.
Yes sir, ó yá.
Ẹ ṣe rí ẹjọ́ pọ̀ pẹ̀lú àkọ́kọ́ yẹn. Ó pèdè kan pé most of them, ó dà pé pé ń jà wọ́n. Kì í ṣe pé ó dà pé èpè ń jà wọ́n ni àwọn tó ń pè àwọn Yorùbá Nation yẹn. Ṣé nígbà tó kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹlẹ́mìí pé máa pè yín ní US, mo ti ń pè yín. Ẹni tí wọn bá ti gbé nǹkan kan dání, tó bá ti ń pèpè fáwọn èèyàn pé báyìí báyìí báyìí, mo ti sọ fún àti pé kí ni tó bẹ̀rẹ̀ yìí kò lè láà. Tó bá bẹ̀rẹ̀ Yorùbá Nation, tó bá wá ń ṣépè fáwọn èèyàn, tí Yorùbá Nation bá dé ńkọ́, ṣépè wọn wá ní jà? Ṣé àwọn tẹ fẹ́ ṣọ̀jì ìjọba lé lórí lè pé máa jà ní àbẹ́yìn tẹ́ ń ṣépè gan lè pé máa jà? Ṣé ní nǹkan tẹ́mi kan máa rọ̀ yín, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ẹ Barrister máa kọrin kan bolóyè, Barrister máa kọrin kan ní fọ̀rọ̀ tí kò bí ìdàgbà ebi gbọ́jà láì gbọ́ o. Gbogbo ajá tó bá ń gbó kọ́yàn máa ń sòkúta fún, wọ́n máa sọ̀rọ̀ against yín. Ṣẹ́yìn ò mọ̀ ni?
Ó yẹ, mo mọ̀.
Wọ́n máa sọ̀rọ̀ against yín, wọ́n máa sọ àwọn aṣíwájú yóò sọ̀rọ̀ sí aṣíwájú ni. Ẹ wo aṣíwájú, ẹ wo láàrin, ẹ wo ọ̀rọ̀ tó sọ síwájú, ọ̀rọ̀ burúkú, ẹ wo èpè lórí aṣíwájú. Aṣíwájú ò dá wọn lóhùn. Aṣíwájú wà focus. Aṣíwájú wà focus. I'm telling you, and I like your tenacity. I initially no, I was following you, but mo kọ́kọ́ sápọ̀ ọ̀gbẹ́ni yìí gan bàtẹ́ bẹ̀rẹ̀ Yorùbá ní mo sápò yín, ẹ̀mí parọ́ mi ní parọ́. But mo wá di pé when you now change course, I now key into your program. I key into you and I know that you are a person that is focused. You know where you are going.
God bless you, sir.
Nígbà tẹ́ ń pa Onítìrí, Onítìrí, Onítìrí was no, nobody know Onítìrí now. Koiki ló fún Onítìrí ní platform now. Everybody fi mọ ní Onítìrí now. So now they are now destroying Onítìrí because àárín wọn dàrú, because of sharing formula tó wà láàrin wọn. So Koiki fúnra ẹ̀, wọ́n ti gbé uniform wọn kiri jáde, uniform Yorùbá Nation. Ó ti ṣe passport jáde. You cannot deny Onítìrí because those are the things they plan together. You continue the good work you are doing.
Ó yé mi, sir. God bless you, sir.
And most of the people tó dẹ̀ cause problem, àwọn nílùú òyìnbó, àwọn tó wà láwọn, mo ní ọ̀rẹ́ kan mi báyìí. Ó ní báyìí lè ṣe máa jókòó sí Amẹ́ríkà kí ẹ máa ní kó máa lọ da Nàìjíríà rú.
Àbí nà ó.
Báyìí lọ sí ṣerúkọ bẹ́ẹ̀ yẹn. Because ẹ wà èpè ló ṣiṣẹ́ fún ìyàwó mi pé Yorùbá Nation yẹn lọ́jọ́ ẹgbẹ́ kò ní pé báwo ni ẹ máa ṣe pé ó lè wà ní Amẹ́ríkà kan sọ pé Yorùbá Nation Nàìjíríà now. Èmi expect kó lọ lead front lọ́hùn ni now. Kó lọ lead wọn ni, kó náà wà mọ̀ tó ń pè ní kí wọ́n wà mọ̀ tó ń pè ní kí wọ́n wà ní àhámọ́. Ṣé máa ní freedom bíbá la ṣe ń sọ pé Yorùbá Nation? Àwọn ẹlẹ́dẹ̀ẹ́ ṣe pé everybody is suffering in that country. Ẹ máa dá sí problem tó hard no problem fún wọn. You continue, just continue good work you are doing, my brother.
Ó yé mi, sir. God bless you, sir.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ní ọgbọ́n, á máa fún yín mọ̀ ìmọ̀ àti òye.
Àmín o. Àmín, sir.
Àlàáfíà àti ẹlẹ́kùnbá lọ́rọ̀ máa fún yín, á máa fún yín ṣe, á dẹ̀ máa tọ́ yín sọ́nà.
Àmín, sir. Àmín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
We will know where we are going.
God bless you.
Us there.
God bless you, sir. Ẹ ṣé púpọ̀.
Okay.
Yes, sir.
Okay.
Yes, sir.
Okay.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mi ní láǹfààní àti gba ìpè kankan mọ́. Ẹ jọ̀ọ́, mo tọrọ àforíjìn, kì í ṣe ti gbéraga. Now, mo rí àwọn èèyàn kan tí wọ́n ń sọ̀rọ̀ nípa judgement Adédoyin. Now, màá comment lórí ẹ̀, but not now. No, ó dìgbà tí n bá padà sékòó. Mo ṣì wà lábújá for now. Mi dẹ̀ mọ́jọ́ tí mo fẹ́ padà sékòó, ṣùgbọ́n ìgbàkigbà tí n bá padà sékòó, màá comment lórí ẹ̀ just once. Màá comment lórí ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo fẹ́ kó jẹ́ inú studio. Lẹ́yìn tí n bá ti comment lórí ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀ lórí ọ̀rọ̀ Adédoyin, I won't say anything anymore. So tí n bá ti padà dé kó, program méjì ni mo fẹ́ ṣe tó special. So lẹ́yìn ẹ̀, màá máa bá life mi lọ bó ṣe yẹ kí n bá lọ. God bless you. Tó Bishop Feyi Daniels, Ó ní wọ́n máa wá arrest Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ swearing in, pé orí bí wọ́n fẹ́ búra fún àwọn èèyàn tó wá rí ń bẹ̀, wọ́n dàbí mannequins. That is, wọ́n dàbí ère. But àwa tá a wà ń bẹ́ òkè ń ṣèrè o. Ó rí pé èèyàn ni wá, àwọ̀ aṣọ tó wà colourful, àwọn èèyàn jókòó tọ̀wọ̀tọ̀wọ̀. Tó bá wo fídíò mi, wàá rí details n tó wà ní kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ẹ̀? Tafawa Balewa Square, Eagle Square, Eagle Square, Eagle Square. TBS wà lẹ́kọ̀ọ́ jáde, sorry. Wàá rí true picture, complete picture of what happened at Eagle Square, Abuja. So fortunately enough, we were not mannequins. Èèyàn ẹlẹ́ran ara ni wá tí gbogbo wa kó aṣọ sára. Àwọn tó wọṣọ tó lẹ́gẹ̀ẹ́, aṣọ tiwa náà lẹ́gẹ̀ẹ́ náà, ó ta pampa. So yẹn ló ń bí àwọn ọlọ̀tẹ̀ nínú. Àwa colourful, ó rí i pé different aṣọ là ń wọ̀ pàdé. Ó ti túmọ̀ sí pé a prepare ara wa wá láti lẹ̀. And let me burst your brain, aṣọ bí oríṣi mẹ́jọ la rán papọ̀ tọ́jà ń kó bẹ́ẹ̀ tó lè fọ́ orí ẹ̀ dànù, tó lè fún ọ ní sleepless night. Kò sí nǹkan méjì. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mo wá sí Àbújá láti wá sinmi ni. Àbújá ò kì í ṣe London, kò kì í ṣe America. Ṣùgbọ́n let me tell you categorically, Àbújá ni London Nàìjíríà, because ó ní state capital. Náání náà ní náání tá a bá ní là náání. And may I tell you, bàbá wa ni president of the federation. Tán bá máa pè wá nísìnyí, wọn aláwọ̀ ọmọ aṣíwájú. Tán bá máa pè wá láwọn ọmọ government, tán bá máa pè wá láwọn ọmọ president. Madam Àjíkẹ́ ń dúpẹ́ ní ti ń kan ọ́ lára nìyẹn. You don't have such opportunity. Ṣé wọ́n ti witness ibi tán ti ń búra fún president kan rí? So wà níbẹ̀ live? Tó bá wà níbẹ̀ live, so ní grace sí camera láti record the event? Because mo rí tó ń sunkún káàkiri pé ẹ ṣé yẹn wá l'appointment, ṣé wọ́n ti fún ọ l'appointment ni? Wàhálà ilé ayé tiẹ̀ kọ́ nìyẹn. Àwa gángan wá appointment, a ní criteria tí wọ́n fi ń gba appointment from the presidency. A ò gbéra wa gẹ̀ẹ́sì áyán, a gbéra wa kọjá bíi tá a mọ, a kọjá ìyá ara wa. Nǹkan ẹyọ kan tá a ṣe tá a wá fún ni pé a support máàlù yìí láti lẹ̀. Kò wá ní dágbede méjì ọ̀nà ká wá padà. Ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. Ó mọ̀ á wà lábùjá, ìwọ gangan mọ̀ pa wà lábùjá. Ṣé gbogbo èèyàn tó wà lábùjá ni ìwọ mọ̀ kó wà lábùjá? Mo ta wà lábùjá torí pa ní impact, torí pa ní structure, torí pa ní group, torí pa ní value. Gbogbo ẹni tó wà lábùjá ló mọ̀ pa wà lábùjá. Òrígbà tá a lọ sí National Church, majority àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n dá wa mọ̀. Ah, Wíkóńkó ó ga o, ẹ wá charter plane wá sàbújá. Mo bọ́lọ̀ ń ṣe fẹ́ ni, bọ́lọ̀ ń ṣe gbà ni. A charter plane wá sàbújá ni. Àjíkẹ́ ń dúpẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ń kàwọ́ àtàwọn ọlọ̀tẹ̀ bíi tiẹ̀ lára. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ń kan ọ́ lára. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ń bí ọ nínú. Má bínú orí kó fi fìlà sí bàdí nà o. Má jẹ́ kí inú ta ọ́ pa, má jẹ́ kí inú bí ọ pa. Inú bíbí ní pẹ̀lú èpè ní polílẹ̀ dídà ní pọ̀ rẹ́. Kí ló dé? We don't know you from Adam and Eve. Àmọ́ rí ọmọ wa rí. Ò ń ṣe tó ń ṣe níbi tó wà, wá náà ń ṣe tó tá à ń ṣe níbi tá wà tá wà. Òwò kì í fún òwò lọ́rùn. A ṣe mú gògònù láti wá yọjú sí tí wọ́n ń ṣe wáì tó fi ń poke nose. À ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ lábújá, à ń mú àwọn èèyàn wa lára dá lára yá, à ń dá wọn, à ń múnú wọn dùn. The funny aspect of it, à ń jó, majority tó bá ń wò wá máa máa jó pàǹjó, inú wọn máa máa dùn, wọn máa wò wá. Ẹlòmíà máa wò pé pẹ̀lú èjì àwọn èèyàn ìṣá wọ́n tún ṣe léyìí, bọ́n ṣe dàgbà tó. Ẹlòmíà aláàní rònú lóòótọ́, ẹni tí ò ní rònú náà ní jó, ṣùgbọ́n ẹni tínú ẹ̀ bá dùn ló máa ń jó, kì í ṣẹni tínú ẹ̀ bàjẹ́. Ẹni tínú ẹ̀ bàjẹ́, tẹ́ ẹ bá ní ó jó gan, kò lè gbẹ́sẹ̀ méjì. So Àjíkẹ́ ń dúpẹ́, Má torí pé wò ó láǹfààní táwọn èèyàn kan ní, má torí pé ò lórí ọ̀fẹ́ táwọn èèyàn kan ní, má torí pé Ọlọ́run ò jogún ìdùnnú fún ọ láti dunnú sí oríire ọmọlàkejì, má torí wípé Ọlọ́run ò sí ọ lẹ́ni tó nífẹ̀ẹ́ oríire, ẹni tó nífẹ̀ẹ́ ìdàgbàsókè, ẹni tó nífẹ̀ẹ́ ìlọsíwájú. Má ṣe nítorí pé Ọlọ́run ṣe ọ́ ní ọ̀tá ìdùnnú, ọ̀tá àlọsíwájú, because ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ ìlọsíwájú, ẹni tó fẹ́ fẹ́ lọ síwájú fọ́mọlàkejì ẹ, ó yẹ kí náà ó dùn ní, ó yẹ kó praise wa ni, ó yẹ kó encourage wa ni. Ẹlòmíà máa béèrè pé ẹ kí nìyẹn wá dà fún wa, kí nìyẹn kọ́ wa? Ní tó bá kọ́ ba bẹ́ẹ̀ ni o, because àwọn ò ṣe kó lè kọ́ ọ ní nǹkan kan. Ní táwa fẹ́ mú jáde ńbẹ̀ làwa mú jáde, and we achieved our aim. Ọgbọ́n tí mo sọ ń bẹ̀rẹ̀ program yìí ni mo ní we came, we saw and we conquered, because loophole lolórí burúkú yín ń wá, níbi tá a ti fẹ́ ṣẹ̀sín lálákọ̀ọ́rí yín ń wá. Ẹ̀rí wa nù plane náà sàn ẹ̀sẹ̀ wọ plane rí ni, ṣé wọn wọ plane rí ni? Ọmọ ìjẹ́bẹ̀rí tí wà bí àyà ara nǹkan ọ ni, because àmọ́ dání ìwọ gan ò dẹ̀ ní grace láti wá. Tó o bá ní grace, tó ní pass láti wọ Eagle Square. So gbogbo ẹ̀yin tí ń lérí léka, wọn ò ní búra fún òjò máa rọ̀, ọ̀run máa yálulẹ̀, ọ̀run ọ̀ yálulẹ̀ o. Àrà àwọn IPOB o, àrí Biafra kankan rárá rárá, a sì rí banner Yorùbá Nation successfully with peace la ṣe gbogbo tá a fẹ́ ṣe láyọ̀ àtàláfíà. Ààrẹ ti padà sílé pẹ̀lú ìyàwó àti family ẹ̀. Àwọn tó wá majority orílẹ̀-èdè ti padà sórílẹ̀-èdè wọn. Àwọn tí ò tí ì padà sórílẹ̀-èdè wọn ń ṣe fàájì l'Àbújá. Àwa náà wá ní ká sinmi díẹ̀ sí i. Kò síbi tá à ń kánjú lọ, kò iṣẹ́ tá à ń ṣe tá à ní padà bá ṣe wá ń bẹ̀. So bínú orí mọ níwọ̀nba, kò mọ́ bá bínú kú. Àjíkẹ́ ń dúpẹ́, ó kọ́ ọ̀rẹ́ nu tó ń lò táwọn èèyàn lè fi tètè mọ̀ ọ́ ń lọ jẹ́ kí n dárúkọ ẹ. Wọ́n mọ̀ wípé àwọn èèyàn kan wà tán máa ń pẹ́ ọ̀rọ̀. Awíkóńkó lèmi a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní baba ńlá baba ọlọ́rọ̀ ó sì à ń bọ̀sibọ́sì irú ẹ̀. Who are you? A mọ̀ pé ó ní fracas nìyí, ẹ máa ń fẹ́ drag àwọn èèyàn ni, but ẹ kì í drag èèyàn lásán, èèyàn gidi lẹ máa ń drag. Ẹ yàtọ̀ sí àbùkù. Àbùkù ní tóun bá ti jí lójúmọ́, tóun tọ́jú àbùkù nìyẹn, tó ń tọ́jú, tó ń tọ́nu, tóun wá gbé báàgì wèrè ń kọ́pá, báàgì èjì, báàgì ìyá ń kọ́pá, ó ní òun wà bẹ̀rẹ̀ sí ní tọpa ojú ọ̀nà káàkiri. Ǹjẹ́ kí ló ń wá, ìwọ àbùkù? Ó lẹ́ni tó lówó nípò tàbí lórúkọ ló máa ń wá kiri. So eléyìí ti túmọ̀ sí wípé igi eléso ni wá. Bí àkọ́sórí ta máa ń kà nígbà kékeré, igi eléso ni èmi, Ọlọ́run kò dá mi ní asán. Ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀, ẹ yà wá mu nínú èso mi, ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín, kí ẹ má ṣe tì mí ṣubú. Àjíkẹ́ ń dúpẹ́, ìwọ ló ní value, àwa ní value. Ìwọ ló léso, àwa léso, because ká ló léso ni ó yẹ kí n dá ọmọ. I don't know you. Ṣùgbọ́n lẹ́ni ní nìkan send program tó ṣe, àbọ̀rọ̀ tó sọ sí wa, bó ṣe ń bú wa, bó ṣe ń yàkàyàkà wa, bó ṣe ń fà wá ya pẹ́rẹpẹ́rẹ, but aju ọ lọ àti jù wọ́n náà bá lọ, àìtó náà bá bọ̀ o, wọ́n darí dé, wọn ò jẹ́ nǹkan òponu. Àti jù wá lọ ló bá lọ. Àjíkẹ́ ń dúpẹ́, àìtó lọ bá bọ̀ o, ọ̀darí dé, ọ̀ jẹ́ nǹkan, o sì lè jẹ́ nǹkan kan láyé. Owó kọ́ ni wọ́n sọ pé èèyàn ń jẹ́ nǹkan. Kò sẹ́ni tí ń bọ́ ẹnìkan. Ọlọ́run ọba dá kálukú wa láre. Nínú àwọn tó ń sọ̀rọ̀ léni o, mo sì lè fọwọ́ sọ̀yà pé mo wà nínú àwọn tọ́lọ́run ọba dá láre. I can't ask for much. So whatever I'm doing, I am not doing it because of money, because màá ti wà depressed, màá ti wà discouraged. No, I am doing it because of interest, because of passion, because of love, because of truth, because of I know what I am saying. Kì í ṣe pé mo déédéé ń wá láti wá blab or láti wá tó àtòpọ̀ tí ò nídìí. No, torí pé mo ní information tí mo fẹ́ give out, torí pé mo ní impression tí mo fẹ́ correct, torí pé mo ní nǹkan tí mo fẹ́ tó lè educate àwọn èèyàn ni mo ṣe mọ́ wá sórí social media. So my advice for you, Àjíkẹ́ ń dúpẹ́, sinmi bíbáyàn jẹ́.
Ó dàbí pé nǹkan tẹ́yìn jẹ nínú fracas nìyẹn. I am not a blogger, I repeat. N tí mo sọ fáwọn Yorùbá Nation nìyẹn, that I am not an agitator. I am a trained broadcaster, trained journalist, trained broadcast journalist and ewì exponent, tó jẹ́ pé o lè fọwọ́ tì sẹ́gbẹ́ kan. Akéwì ni mí bọ̀, wọn ò bí ọdá kó fọwọ́ tì mí sẹ́gbẹ́ kan nínú ewì kíké nílẹ̀ Yorùbá lónìí. As far as I'm concerned, it doesn't matter whether you love me or you hate me, I am telling you the fact as it is, because mi ò kí ń ṣe nǹkan tèmi láàbọ̀. Mo máa ń ṣe bí ẹni pé mi ò ní ṣe mí mọ́, and again, mo máa ń mọ̀ lámọ̀dúnjú kí n tó gbé ta pé mo fẹ́ ṣe. So you just take it easy. Tó bá dẹ̀ frustrate mi, tí n bá jáde pẹ̀lú ewì fún ọ, knockout ẹyọ kan náà ni. Mi ò ń ṣe méjì fún yàn. Ẹni tó jẹ́ màmá yín ni mo ṣe mẹ́ta fún, and kò lè ever sọ pé òun ò rí pàtì ẹ̀, kò lè ever sọ pé òun ò feel ẹ̀. Mi ò ní bá èèyàn jà kó mọ̀ feel ẹ̀. Wọn ò bí ọ dáa. Kò sí bó ṣe dúró tó, wàá tẹ̀, wàá shake, wàá mì tó o bá délẹ̀. Tí n bá wá mì ní pé tó o bá délẹ̀, mi ní dánu dúró. Tiẹ̀ ta nìyẹn. Àjíkẹ́ ń dúpẹ́. So bóyá tó bá ti ń sọ̀rọ̀, kó máa sọ pé apart from Awikonko, ó pay with that. O ti pẹ́ mi lẹ̀ nìyẹn, o ti yọ̀ǹda mi nìyẹn. So gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹjá pọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè, ẹjá sinmi orin kówókówó ní kíkọ, ẹjá ṣùgbà ara wa for the first time. Ẹ jẹ́ kí jálòrè wọ gbàǹtọ́ lọ ń wí, ẹjá gba kádàrá wípé ntọ́ lọ ń yàn fún wa, òun náà lágbà yẹn. Kì í ṣe pa déédéé gba kádàrá. Ọjọ́ orí nìkan là ń wò. Ọgbọ́n, ìmọ̀ àtinúdá, òye, ìrírí ọ̀nbẹ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ju ẹnikẹ́ni lọ nínú àwọn tó ń díje. Olóṣèlú tó ní pàtì bí Bọ́lá Ahmed Tinubu, just bring out just one throughout the federation. I mean, olóṣèlú tó invent àwọn aṣíwájú míì, àwọn leaders of today, mú ẹyọ kan jáde fún mi, màá wá pa ọ́ nítàn, torí oore la ṣe ṣèrègùn. Bó oore bá fẹ́ wọgbó, èrègùn la fífa padà. I will always remind you wípé kó o bá kí n béèrè lọ́wọ́ ẹ, kó o sọ fún mi, ọdún 4 8 Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn wo ló bá ṣiṣẹ́? Position wo ni gbogbo wọn wà lénìí? Kó o sọ fún mi. Lára wọn l'Arẹ́gbẹ́ṣọlá, ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fọ́dún 8, mínísítà ló ń ṣe lọ́wọ́ báyìí. Lára wọn ni Káyọ̀dé Fáyẹmí, ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì fọ́dún 8, ó ti ṣe mínísítà. Lára wọn ni Babátúndé Rájí Fáṣọlá, ó ṣe gómìnà fọ́dún 8, ó ṣe mínísítà fọ́dún 8. Lára wọn ni Babájídé Sanwó-Olú, ń ṣe gómìnà ẹlẹ́ẹ̀kẹjọ, ọdún 4 ẹ̀kejì lọ́wọ́. Lára wọn l'Akínwùmí Àǹbọ̀dé. Lára wọn ni Lai Muhammed, ó ń ṣe mínísítà ọdún 8 lọ́wọ́ báyìí. Lára wọn ni former vice president Professor Yemi Ọ̀sínbàjò, ara product Bọ́lá Ahmed Tinubu ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ipò tó fẹ́ dé kò ré lórí ìkọ́. He worked for it, ó ṣiṣẹ́ fún un, ó deserve ẹ̀, ó ṣiṣẹ́ fún un ló jẹ́ ká mọ̀ wípé ó deserve ẹ̀. Ńgbà tí wọn ò fẹ́ fún un, ó béèrè ẹ̀tọ́ ẹ̀. Ẹ gbé kínní wa, èmi lọ́kàn, Yorùbá lọ́kàn. Ó ní kò ń ṣe fáwọn ará òkè ọya nìkan, ó yẹ ká jẹ́ kó mọ̀ wípé Yorùbá ló kàn, àwa ló kàn, èmi ló kàn. The man was actually right. Òun lọ́kàn. Bí oríire ó ṣe kàn wọ́n náà níjọ́ kan lélẹ́yìí, bí oríire ó ṣe kan àwọn ọmọ rẹ lọ́jọ́ kan lélẹ́yìí, bí oríire ó ṣe kan àwọn ẹbí rẹ lọ́jọ́ kan lélẹ́yìí. So bóníire yọ̀ kí rèrè ó lè tẹ̀ ọ́ lọ́wọ́. And I can ask you and tell you categorically that kò sí nínú wa tó máa ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá tí ìṣe orí ìdúpẹ́ la máa máa wà pé Ọlọ́run ṣe wá lóore. Kò sínú ẹ̀yin obìnrin tó máa nírú ẹ̀ ní ọkọ tàbí ní bàbá tẹ́ ẹ̀ ní máa appreciate Ọlọ́run lójoojúmọ́.
Wáyé tẹ́ wàá fi sí condition, tẹ́ fi sí position bàbá àti ọkọ yín tàbí ẹ̀gbọ́n yín tàbí àbúrò yín pé kálẹ̀gbọ́n mi ló jẹ́ báyìí, ṣé mo fẹ́ pa ni? Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú padà nìyẹn. Ìdí nìyẹn tí mo fi kí n fi ń bá yàn jàjà àjàdíjú. When I am fighting with you today, if there is a grace on an opportunity tomorrow to unite together, I will always give chance to reconciliation. Irú èèyàn bẹ́ẹ̀ ni Bọ́lá Ahmed Tinubu. Èèyàn máa ń ní àfojúsùn nílé ayé, èèyàn máa ń ní mentor nílé ayé, èèyàn máa ń lẹ́ni tẹ́ èèyàn ń wọ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ní ọ̀rọ̀ Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ Jẹ́ngbẹ́ tí èlé ní àwòkọ́ṣe mi. Ní òṣèlú, ní ìwà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mo fẹ́ jọ. Mo fẹ́ kí sùúrù okún sùúrù mi, kán máa sọ̀rọ̀ mi kí n má fèsì, kán máa sọ̀rọ̀ mi, kán máa bú mi, kán máa ṣá mi, kí n má dáhùn, kí n ní àmúmọ́ra bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bó ṣe wù mí nìyẹn. Ẹ like page mi, kẹ́ ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Gbogbo ẹ̀yin onífíṣàn sọnù tẹ ní olóde aṣíwájú ti máa kú kó tó di àná, ńbo lẹ́wà o? Vision yín ọ̀sẹ̀ o, sẹ́ẹ̀tún padà sínú ìjọ yín, sẹ́ẹ̀tún máa rí vision míì. Fèyí Daniel tó ní wọ́n máa arrest Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa arrest ẹ̀ lánàá. Aso Rock lọ́mọ ń lọ. Kí ni yóò tún padà ṣẹlẹ̀? Olóòrò àwọn ọ̀dọ́ tí wọ́n ń protest, tí wọ́n ń jáde káàkiri, olórí revolution. Àwọn ọ̀dọ́ kankan ò mọ̀ jáde lánàá, wọ́n mọ̀ protest. Revolution kankan ò mọ̀ wáyé lánàá ju queue tó wà nílé epo lónìí lọ. Ẹni tí yọ yẹ̀ lórúnkún tí ó tún rẹ́rìn-ín yọ kọ̀kọ́ sunkún kọ́lọ́n tó fẹ̀rín pẹ̀kẹ́. Gbogbo ẹ̀yin fake prophet with fake prophecy, ẹ̀sìn mi agbájá. Ẹ mọ ẹ yé sọ wípé Ọlọ́run wí ńgbà tọ́lọ́run ò sọ nǹkan kan. Ẹ yé sọ pé Ọlọ́run bá yín sọ̀rọ̀ ńgbà tọ́lọ́run ò bá yín sọ anything. And any prophet tó bá ti ń ṣàyọjú ràn sí politics, ọjọ́ ẹ̀sìn ẹ̀ ó wà numbered. Any kíni, any prophet tó bá ti ń ṣàyọjú ràn sí, tó bá ti ń ṣàyọjú ràn sọ̀rọ̀ òṣèlú, títan máa dé bá. So my dear brothers and sisters, wàhálà àti ìdààmú ò ní dé bá wa o. Àjíkẹ́ ń dúpẹ́, wọ́n ní lásán lélẹ̀, ìfáàrà lásán ni. Mi ò sọ̀rọ̀ rárá, ìfáàrà lásán ni. Kọ́ ọ má rò wípé bóyá bówé bá jòwé ẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù jàǹbá yẹn ni o. Irú ẹ kọjá, irú ẹ kéré ju ẹni tá a ní lè fún lé sí ọ̀rọ̀ lọ. I don't care to know your age. Even kò jẹ́ Methuselah, we will talk to you the way we supposed to talk to you, and a máa address ẹ bí last baby, bí ọmọdé kékeré, bọ́mọdé sojú mísínmísín bí ẹni pọ́ fẹ́ sunkún. Tágbà òpònú àgbà amokun mẹ́kọ̀ọ́ amúmímúrawé bíi tàjíkẹ́ ń dúpẹ́ sèpé ìpéjú wòrò yẹ̀bi ẹni tó fẹ́ gbé èèyàn mi. Bó bá jẹ̀bi, èmi Àkàndá Awíkonko ń da lẹ́bi. Àìlèjà nílé bàbá mi ò débi bẹ́ẹ̀ èèyàn bá lè jà ọdún iwájú ta lè bàbá ẹni ń gbèjẹ ni. Ìwọ kọ́ ló máa frustrate wa. Kò sí nǹkan kan lẹ́nu ẹ tó fẹ́ sọ against wa. Gbogbo ọ̀rọ̀ ẹ pátápátá lè sí wà fún. Ó lè wá ká fún ọ lésì, ó lè wá ká sọ dájá tí ń gbó, méjèèjì ló lè ṣẹlẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan, ẹ dákun torí Ọlọ́run, ẹ má pè mí o. Mo kàn fi gba call lásán ni o, torí fóònù tó yẹ kí n fi gba call ni mo fi ń ṣe program yìí. Ìdí tó fà á nìyẹn. Ìgbà táwọn èèyàn dẹ̀ béèrè pé call nọ́mbà mi, àwọn fẹ́ pè mí sórí program, òfún wo ìwòrìwò ń ta bá dìjọ wo máa ń gún gẹ́gẹ́ ni. Kò sí ẹni tí ò kágbá ní kágbá lọ́ọ̀ ní bàtà fi dún. Contribution tí ó lè help program yìí, because ọ̀rọ̀ ọpọlọ tẹ́ ẹ bá sọ ó ti yàtọ̀ sí eléyìí tó wà lọ́pọlọ tèmi, àpapọ̀ ni yóò fi dòdìdí. Ìdí nìyẹn tí mo fi nọ́mbà mi ta o. So after this program, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ delete nọ́mbà yẹn pátápátá. Ẹ má pè mí sí i lórí o, mi ní pick ẹ o. Mo ti sọ síwájú o, mi ní pick ẹ o. God bless you all. So tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, WhatsApp nìkan ni, +2349048519362, +2349048519362. Ẹ ti máa rí nọ́mbà yẹn lórí program yìí. Wàhálà àti ìdààmú ò ní dé báyìí. Tá a bá ti bá padà dé Ìbàdàn lágbára Ọlọ́run, a máa sọ̀rọ̀.
Dáadáa nípa ti ìdájọ́ ilé ẹjọ́ lórí Timothy Adégòkè versus Alhaji àbí Dr. Abdulrahman Adédoyin Máyẹ̀lóyè. Lágbára Ọlọ́run, títí ìgbà náà, ẹ má ṣe tí n kò ní ṣe, ẹ má jà, ẹ má fàjàngbọ̀n, ẹ sì má dàlúrú. Àánú, oore ọ̀fẹ́ Ọlọ́run, àjẹ́ǹjẹ́ tán oore ọ̀fẹ́ rẹ̀ kò ní fi wá sílẹ̀, kò ní fi lé wá sílẹ̀ láti ìsìn lọ àti títí láéláé ayé àìnípẹ̀kun. Àmín. God bless you all. Bye gàrí.